رغبة الأخيار ولواء نصرك بغية
Yàtọ̀lẹ̀ àbúrà rẹ̀.
بركات ذكرك رغبة الأخيار ولواء نصرك بغية الأبرار.
Ẹ̀sìn bẹ̀rẹ̀.
أبو السلام عليك يا خير الورى، خير الورى، نبغي
Ròdòdà sálámì kalẹ̀ mọ́ ìyá rẹ̀.
بركات ذكرك رغبة الأخيار.
Ẹ̀sìn bẹ̀rẹ̀. Ọ̀nà sẹ̀rẹ̀kà òkè àtọ̀lẹ̀ àbúrà rẹ̀. Ẹ̀ka náà ìyá jannatun, ìyá jannatun, ìlọ́sẹ̀ rọ̀bì. Tó ṣe kéré ká rọ́gẹ́ bá tó lè àkàyà rẹ̀. Àwa sàmà.
بركات ذكرك رغبة الأخيار.
Yá rẹ̀.
ولواء نصرك
Òkè àtọ̀lẹ̀. Ẹ̀ka yá hàdọ̀mọ́ na àbẹ́bàwò, àbẹ́bàwò. Barakatu zikirika rọ́gẹ́ bá tó lè àkàyà rẹ̀. Nasirika bókè àtòlè àbúrà. Mọ̀lẹ́ Hashimi yóò lẹ́ àbòkọ̀rẹ́, yóò lẹ́ àbòkọ̀rẹ́.
ومدير هذا الكون باستمرار. بركات ذكرك
Rọ́gẹ́ bá tó lè àkàyà rẹ̀.
ولواء نصرك
Bókè àtòlè àbúrà rẹ̀. Ìyẹ̀mọ́jáde bí Muhammad. Kéré ká rọ́gẹ́ bá tó lè àkàyà rẹ̀. Rọ́gẹ́ tó lè àbúrà rẹ̀. Bàbá ti hó. Zakate zikirika rọ́gẹ́ bá tó lè àkàyà rẹ̀. Zikirika bókè àtòlè àbúrà rẹ̀. Dabatele ara di adidana. Arisele raka bindada lemekela. Salaka to zekere ka roge batole aya.
Àmọ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àlámọ̀tọ́ kẹ́kọ̀ọ́ bí mìíràn nífàákì. Àlámọ̀tọ́ kẹ́kọ̀ọ́ bí mìíràn nífàákì. Wà ámàlì mìíràn ríyáàkì. Wà lisani mìíràn likẹ́sìbì. Wà àìní mìíràn kìyànà. Wà áńtà tààlámù àìnàtà làyún wà máa tó fi sùdúr. Rabbi allimni bima yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilman. Rabbi allimna bima yanfa'una wanfa'na bima 'allamtana wa zidna ilman. Wa ya mu'allima Ibrahima allimna wa ya mufahima Sulaimana fahimna. Mo kí àwọn àlejò wa tí wọ́n wà ní láàárọ̀. Tọ́ra láwọn àlejò àwọn ọmọléèwé láti ilé ẹ̀kọ́ wa ní gíga níbi òkè bíbà yìí, láwọn ọmọ tó jẹ́ Markaz àtàwọn fòró rẹ̀. Ọlọ́wọ́lá dáadáa ti bẹ nínú Islam àti tànẹ́bà Muhammad. Èyí tí wọ́n bá wálẹ̀ yìí, ọlọ́wọ́ jẹ́ kó yanjú o. Ẹjá sàmí fún wa. Àwa tí wọ́n sì wá bá wá ná, ọlọ́run má dá wa náà dúró. Oore tọ́pọ̀ ọlọ́jọ́ kárí. Gbogbo tí wọ́n wá pa yìí, gbogbo wa pátá kìí ṣe Haúsá ni wọ́n, ọmọ ilẹ̀ káàró òjìrì náà ni wọ́n. Gbogbo àwọn tó jẹ́ aṣáájú wọn yìí, ọmọ ilẹ̀ káàró òjìrì wọn, ọmọ Markaz ni wọ́n. Gbogbo tó bá ka iná, Ọlọ́run jẹ́ wúlò wúlò wọn. Erílẹ̀-èdè káàró òjìrì náà, Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Ẹ lè sàmí ni. Àwa tá a wá láti bẹ̀ náà, Ọlọ́run má dá wa náà rú. Gbogbo àwọn àfáà tí wọ́n jogún ọ̀nà yìí hárí tó fi kàwá náà tí ó bàjẹ́ fún wọn, ọlọ́mọdé ó bàjẹ́ fún àná. Ìsìláàmù tán gbé lọ́nà, ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọba náà jẹ́ ọlá Fàtíhà.
صراط الذين أنعمت عليهم.
Àti kí àfáà Mọ́tàlá láti Ìlọrin náà, láti ilé ọba wa nílé àfáà Límì. Àwọn náà múra ilé wọn wá dágbére fún wa ní ọlọ́kọ̀ sí dáadáa fẹ́yìn náà. Ọlọ́kọ̀ kẹyìn o. Ó kí gbogbo àwọn àfáà ilé kí ó láti ibi tó ti bẹ̀rẹ̀ láti rí wàkílì darí àti wàkílì tànímí. Gbogbo wọn pátá obìdérí èmi tí mo wà nígbẹ̀yìn wọn yányá yìí. Wọ́n jẹ́ gbẹ̀yìn wọn yányá. Ọlọ́run má jẹ́ wọn ra burú. Àyànrá burú. Ọlá iná àtẹ iná. Ọ̀nà wa nù wa ní òní, ibi tá à ń lọ kò jìnnà bí ibi tí ayé yà sí. Ó dùn mọ́ mi pa àbá àmútálá iná wáyìn. Aládùúgbò ọba ni. Mo bá dákọ̀ bá lọrin ẹsẹ̀ ṣéwù. Ẹ̀hìn. Wọ́n máa fáwọn ará lílábọ̀. Ọ̀rọ̀ ta lọ́lọ́run ni mo fẹ́ sọ. Kìí ṣe tí wọ́n tì mọ́lé o. Kìí ṣe tí wọ́n tì mọ́lé yìí. Ta lọ́lọ́run gangan fúnra ẹ̀. Torí mo rí i pé ó yẹ ká tẹ̀ tó máa ṣe aráàlú Ìsìláàmù gan ní tuntun fúnlẹ̀ Yorùbá báyìí. Àmọ́ èèyàn ò lè dákọ̀ ta lọ́lọ́run ní ìsìntẹ́mi ò ní lọ́dọ̀ ọmọ tí wọ́n tì mọ́lé. Ó ti sọ̀rọ̀ rẹ̀ di ẹrú. Ọ̀sọ̀rọ̀ rẹ̀ di ẹrú nígbà tá a mọ̀ ń tà ń ṣe. Kí mòrìtádù kó sọ̀rọ̀ rẹ̀ di ẹrú. Kó sọ̀rọ̀ rẹ̀ di ẹrú. Ta lọ́lọ́run yìí ni mo wá sọ, kí ni Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀, kí ló fẹ́ ká rí ọ̀rọ̀ wo lọ́lọ́run fi ọ̀rọ̀ rẹ̀ bá wa sọ. Ẹni mo sọ níjẹ̀jọ́. Ike ẹlọ́run ọmọ àmà sí ọ̀rọ̀ rẹ̀ bó ti sẹ́wọ̀n láti fi lè báwọn ará Ìlọrin sọ̀rọ̀ ni.
Ọmọ Ìlọrin gangan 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 gangan. Mo sì sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níbẹ̀. Epo yẹ ká jẹ́ ọ̀ yàtọ̀ sí bá a ti wà yìí. Mo jẹ́ kí wọ́n mọ kí ni ìtọ́lọ̀ ń fi Ìlọrin sí nílẹ̀ Yorùbá.
Táwọn àlùfáà wa tí wọ́n bá wa sọ gbẹ̀yìn, òun náà lè lé ọ̀rọ̀ ta ni Ọlọ́run èyí tó ṣẹlẹ̀ tí wọ́n ń gbé káàkiri nì. Wípé kí lọ́lọ́run fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ kọ́ wa pàtàkì àwa tá a jọ mọ̀ Ìlọrin. Kí ni Ọlọ́run fi Ìlọrin ṣe? Àyèwò Ọlọ́run gbé Ìlọrin sílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀ wọ́n jẹ́ ká mọ̀ níbi àwọn lẹ́kọ̀ọ́ wa tó lọ.
Àmọ́ gbà mo ṣe ọ̀rọ̀ náà tán, àwọn èèyàn wá ń pè mí ní pípè náà tó pọ̀. Gbogbo àwọn tó wá pè mí kí mo lè sọ. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sì bí mí kí mo lè sọ. Gbogbo ẹ̀ kí mo sì lè fèsì lé lérí. Àfọyẹ ọ̀kan ṣoṣo ń bẹ. Ẹyọ ọ̀kan òun ni mo fẹ́ sọ̀rọ̀ yìí lé láàárọ̀ yìí ni èyí tí chairman àwọn ọmọ Ògo Ìlọrin, Ògo Ìlọrin, ẹgbẹ́ kan ni wọ́n ń pè lógo Ìlọrin yàtọ̀ sí IDPU. Nínú àwọn ẹgbẹ́ tí IDPU tún bínú nínú ilé káyẹ̀sí ilé ọba ni wọ́n ti fi ẹgbẹ́ náà múlẹ̀, tí eléri wọn ń jẹ́ Alhaji Murtala, Afa Murtala Bariga, àbí Bàbá Bariga, ẹ̀hẹ́n, Bàbá Bariga ẹni alákòóso ẹni tí wọ́n fi ṣe chairman ẹgbẹ́ náà. Ọ̀ síbẹ̀ ni.
Wọ́n sọ̀rọ̀ níbẹ̀, wọ́n délé ọ̀rọ̀ àwọn tó dá àti ń jẹ́ Ògo Ìlọrin. Wọ́n wá sọ̀rọ̀ débi pé ta ni àti ń jẹ́ Ògo Ìlọrin tó sì jẹ́ ká mọ àwọn.
Bàbá Bariga yìí, èmi rẹ̀ ò ní àlàkà kankan. Ìjọ tí kọ́kọ́ yìí láyé, ìjọ ta lọ sí Ògbómọ̀ṣọ́ ní Òṣogbo ni. Ìjọ ta lọ sọ́sogbo mórí tó wá síbi ọ̀rọ̀ ọmọ bọ́ọ̀sì yẹ́sì àyọ̀nàkà tá a lè sí àtúnṣe ọ̀rọ̀ níbẹ̀. Ìtọ́sẹ̀lẹ̀ ń bẹ èlé máa sọ. Ẹnu tí mo kàn rí bí ọ̀rọ̀, ẹnu tí mo kàn rí níbi ọ̀rọ̀ Bàbá Bariga ni pé ọlá nìyẹn, ọlá nìyẹn, ọlá nìyẹn.
Bàbá jẹ́ ká mọ̀ ìpín bàbá wa Murtala Bàbá Bariga ni tó jẹ́ chairman Ògo Ìlọrin. Àwọn pàdé wọn, àwọn sì wá tara rẹ̀ mọ̀ pé àáfàá náà lánìyàn.
Ọlá nìyẹn. Ìsì máa ń gbára ta lérí ọ̀rọ̀ Ìlọrin. Tó bá rí nǹkan tó bá fẹ́ máa ta lé Ìlọrin lọ, yọ wá dùn. Iná ìlójú kọ́rọ̀ yásà lúnákà yìí náà máa dùn. Ọgbàrá ta níjọ́ náà tó fẹ́ para rẹ̀ náà. Èmi ní sẹ̀sẹ̀ ń dá a dúró pé èyí fara rẹ̀ balẹ̀. Má jẹ́ ó tó bá nǹkan lè rọ̀rọ̀ yanjú ibi tó nífẹ̀ẹ́ ìlú náà dé.
Àbá Bàbá Bariga ọjẹ́ nìkan tó fẹ́ràn Ìlọrin púpọ̀, a sì máa gbára ta lórí ọ̀rọ̀ Ìlọrin. Iná ló ṣe fá lórí ọ̀rọ̀ àbá àwọn yẹsà lúnákà àìtọ́rọ̀ náà fi yanjú.
Láti ìgbà tá a ti wá pín yà ń bẹ́, èmi ọ̀gbọ́n kankan nípa ọ̀rọ̀ náà mọ́. Àfìgbà tó pè mí níbi ọ̀rọ̀ yìí.
Àlùfáà aláwọ̀ ọgbọ́n kankan nípa ọ̀rọ̀ náà. Àgbà táwọn àlùfáà wa Murtala náà tí wọ́n pe àwọn lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run yìí.
Nígbà tó wá pè mí, ìwọ́n á jẹ́ kí n gbọ́ yé pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí lu ọ̀rọ̀ tí mo sọ yé against àwọn o. Yí pé àwọn òun náà kẹ́nìkan sọ ma pé ẹ tí ì go ògo yín, ẹ tí ì go wàhálà yín kan pọ̀ ni. Ike mo lukoro máa nínú ọ̀rọ̀ náà. Mo á ní ṣé gbogbo ohun tí mo wí kìí sòdodo ni? Olódodo ni. Kí ló wá fẹ́ kí n gbọ́ yé bẹ́ẹ̀? Ó ní á kí ọ̀rọ̀ náà dé ọ̀rọ̀ bákan bákan. Ó fẹ́ sọ iṣẹ́ táwọn ń ṣe yìí, ó fẹ́ jẹ́ kó ní ìfà sí ẹ̀yìn. Mo ní kò ní ìfà sẹ́yìn. Mo ti wá gbọ́n tó wúye. Yà ní pé àsìkò tí mo sọ̀rọ̀ yìí kọ́ yẹ kí n sọ. Ó ní òdodo lè torí òun. Àmọ́ àti dákẹ́ látijọ́ yìí náà. Gbogbo nǹkan tí ìwọ̀n á ń sọ ní àyín nísìn, èmi tí mo jòkó lórí tábìlì àfáà mi yìí, ogún ó ti lé ní 20 ọdún àti mẹ́ta àti àgbogbo 20 ọdún àti márùn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ìsọ tí mo ti kọ́ tẹ́lẹ̀ kankan ọ̀ká. Nígbà tẹ́ ẹ̀ka tàfáà mi náà, tá a wá rí pé kọ́ sàǹfààní mọ́, lọ́sọ mí di ọ̀rọ̀ ọmọ gbé kíní kótókótó yìí náà ní ṣe mi náà lójú. Bó ti ẹ̀kẹ́ mi ò ní gbàgbọ́ sí.
Ìsìláàmù oníkámẹ́rà, èmi ò ní gbàgbọ́ sí. Tí mo bá tún wá dákẹ́ náà ní ìsìnjó olókùn tí ń lò láàrin yín, ọjọ́ mẹ́rin lókùn má kò yé mi o. After 60 years tí ilé ìfòdodo múlẹ̀ lẹ́yìn tí mo nígbàgbọ́ sínú ẹ̀mí mi gẹ̀ fúnra ẹ̀. Adákẹ́ látijọ́ yìí náà ní kọ́ mọ́ dàrú, kọ́ mọ́ bàjẹ́, kọ́ mọ́ ṣe, kọ́ mọ́ ìkọ́ láwọn là ń dàrú. Ọ wá jẹ́ kí nǹkan ọmọ wa fọ́ pẹ́tẹ́ lójú àwa náà sọ bẹ́ẹ̀.
Wọ́n ní àwọn tí ń bọ̀rọ̀ yìí bọ̀ lọ́jọ́ tó ti pẹ́ lórí ọ̀rọ̀ tí ọ̀tọ̀ lọ́hùn yìí. Àmọ́ àwọn èèyàn rí báwọn dákẹ́, àwọn rí pé gbogbo nǹkan tí wọ́n fẹ́ máa polúkúmuṣu, èyí lọ́fà láàbí jáde káwọn sọ tọ́ yẹ káwọn sọ.
Èyí tí mo sọ nípa títí ẹ̀yin ọmọ ògo Ìlọrin yìí, mo ta yín jí ni. Kẹ́yìn náà ọmọ tó bẹ̀rẹ̀ wàhálà mi fún yìí tá a tún rán yìí. Ìtají ni nàṣíà. Kò sì dá tẹ́yìn ń ṣe dúró. Ìyìn kúkú sọ fún pé kẹlẹ́ lè yọ lẹ́wọ̀n, ìyìn sì píríìtì fún mọ̀sàdúrà fún dé. Torí mo mọ̀ pé òun náà ó ní pọ́blẹ́mù lọ́mọ tẹ́ ẹ mú lérí pé íńtánẹ́ẹ̀tì yìí méjì yín tẹ́mi sì rí i pé yìí nǹkan kan o. Àwa ni ká protect interest tó yẹ ká protect, tó yẹ ká làbẹ́ yẹn tánìṣì méjì wa Ọlọ́run nígbà fún.
Àwọn jẹ́ kó yé wa pé kò ń tọ́ yẹ ká ṣe, òun náà ní ká protect ntọ́lọ̀ ń gbé fún àyè tọ́lọ̀ ń fi Ìlọrin sí. Lọ́jà tó bá bẹ́ẹ̀ bá lóun fẹ́ gba Ìlọrin.
Ààyè tí Ọlọ́run fi lọrin sí ń lọ yẹ ká protect, kìí ṣe ká máa protect personality wa. Ìtọ́ yẹ ká kọ́kọ́ protect ni pé ibi olọ́lọ́run gbẹ́lu yẹn sí bóò ni ò ṣe ní sọ̀kalẹ̀ níbẹ̀. Gbogbo ọgbọ́n tẹ́yẹ̀ bá wùtọ́ bá dá.
Ní ntọ́ yẹ ká protect, òun náà ní àyè tọ́lọ̀ ń gbé lọrin sí látàná tó fi dòní. Bóòlù Ìlọrin ọ̀sẹ̀ ní kú ọmọ ẹ̀, òun ló yẹ ká máa gbá gbogbo táàbà ṣe sí.
Èyí làwọn bàbá wa ṣe lánàá o tí ò ní wọ́n tán lónìí. Wọ́n protect ibi tọ́lọ́ ń gbé wọn sí. Wọ́n protect ìlú yẹn lérí kọ́mọ̀ bọ́ọ̀lẹ̀ ju personality wọn lọ. Gbogbo àwọn tí wọ́n fẹ́ gbé personality wọn ṣubú lónìí, Ọlọ́run ó gbà fún wọn.
Àwọn bàbá wa tí wọ́n lọ tá ń jẹ́ àlùbáríkà wọn lónìí, wọ́n protect àyè tọ́lọ̀ ń gbé lọrin sí, òun náà lọ́lọ́run wá protect personality tiwọn náà tó jẹ́ gbogbo ẹ̀ tọ́lọ́run fẹ́ gbé wọn ṣubú kò ní wọn gbé ṣubú.
Èyí tẹ́ mú lẹ́wọ̀n yìí ọ̀kanu. Ẹ̀kejì ni pé èyí tẹ́ mú lọ sẹ́wọ̀n yìí temporary solution ni, emergency solution la ṣe fún lérí kọ́lẹ́wọ̀n. Àwọn náà mọ̀ pé interest ara kan protect ń bẹ̀, interest Islam ni. Torí Ìlọrin tí wọ́n bá ní ta ní ògo Ìlọrin gan, ta ní ògo Ìlọrin gan, ta ní ògo Ìlọrin gan, wàláhì Islam ni. Ìlọrin ò lógo kẹ̀kẹ́ tó ju Islam lọ. Ìlọrin ò lógo kẹ̀kẹ́ o, wàláhì tó ju Islam lọ. Islam ni. Ìjọ tí wọ́n bá ti di pé Islam bọ́ọ̀lẹ̀ nílọrin, ògo Ìlọrin ṣe kí ni o, ó ti tán.
Àbí gbogbo Ìlọrin tá a bá fẹ́ protect, Islam náà ló yẹ ká máa protect, torí pé Islam lògo Ìlọrin. Tí Ìlọrin bá ti tí Islam bá ti gbọ́ nílọrin, ògo Ìlọrin ti tán.
Ìlọrin ò lógo kan. Kí lógo tí Ìlọrin ní tó ju Islam lọ? Ló ń jẹ́ kí gbogbo nǹkan tó lọ́n bá sọmọ Ìlọrin dà léèlì ìyẹ̀pẹ̀ lónìí, àkọ́kọ́ ọjọ́ yẹn kọ́kọ́ protect ẹ̀ ní, kọ́kọ́ protect interest ẹ̀, òní kó protect interest Islam ju personality ara rẹ̀ lọ. Èyí tó wá ní bá ń protect personality wa ju Islam lọ, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nu. Tá a gbọ́dọ̀ jẹ́ kí lẹ́yìn kọ́ continue kọ́ mọ́ lọ bẹ́ẹ̀.
Àní Islam náà lògo wa, òun náà ló sì yẹ ká máa protect, a gbọ́dọ̀ protect ẹ̀ ju personality wa lọ.
Èyí wọ́n dàbí ìgbà tí ẹ pé Islam ń kọrin, àwọn ará Ìlọrin kọ lẹ́nu Àbú Salman Farisi sọ pé àbí ìsáhàrú bìkẹ́sìn àwòtẹ̀mímì, ìsáhàrú bìkẹ́sìn àwòtẹ̀mímì.
Àbílí Ìsìlámù lábàlí ìsìwárọ̀.
Ẹ̀dá lóhùn ìsáhùtàhàrú bìkẹ́sìn àwòtẹ̀mímì. Bìkẹ́sìn àwòtẹ̀mímì. Abúlé ìsìlámà abẹ́lé ìsìlámùlá abalẹ̀ síwáwó. Ìsámútakàrọ̀ bẹ̀ka ẹsẹ̀ àwòtẹ̀mímì. Ìsámútakàrọ̀ bẹ̀ka ẹsẹ̀ àwòtẹ̀mímì. Ẹ Sọ bẹ́ẹ̀.
Àbílí Ìsìlámù lábàlẹ̀ ṣèwà o.
Ẹ̀yin náà mọ̀ ni, ẹ mọ̀ ni, bẹ́ẹ̀ kẹsẹ̀ a ò tẹ̀ mẹ́mẹ́. Bẹ́ẹ̀ kẹsẹ̀ a ò tẹ̀ mímí. Àmọ́ bá a bá sọ yìí fún ìjọba, kò ní gbà.
Bẹ́ẹ̀ni, owó nígbà.
Ìjọba ò ní gbà. Ipa protect Islam yóò ní sẹ́ Islam ò lè gbìjà ara rẹ̀ ni la fi lọ ọmọbì kan ká fi fìyà jẹ. Ìjọ tó ti ya tíra wọn, tó ti ya Al-Kùránì báyìí, ìjọ náà ló ti fa, ó ti fa íméjì lọ ya. Íméjì lọ yìí ní fàyà. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò mọ̀ pé méjì wa ni òun fàyà. Àwọn ò ní méjì míì, a sì lógo míì tó ju ti fàyà lọ. Ògo wa ní fàyà o.
Táwọn lógo.
Òun náà sì mọ̀ bẹ́ẹ̀.
Ọmọ.
Ọmọ kó tó máa ṣe ipe ògo àwọn kan lòún fàyà o.
Lógo wa ní fàyà, Ìsìláàmù lógo wa.
Àmọ́ bí wọ́n ti kọ́kọ́ ṣe jàmbá fún alẹ́ nílẹ̀-èdè yìí ní òfin ni.
Hakumullah.
Rárá, bọ́bá yẹ pé ara la fẹ́ gbìjà ni, á ti gbìjà pẹ́. Láti jọ́ tẹ̀ ti bu wa bọ̀ yìí. Láti jọ́ tẹ̀ ti bu wa bọ̀ yìí. Adákẹ́mọ́ bẹ́ẹ̀ ni bí ìgbà tá a gbọ́n. Ìgbà àmọ̀ pé èbú yóò lè so. Ẹ̀rí mọ̀sọ́jọ́ ní bí wọ́n bá fẹ́ mú ẹlẹ́bọ àfáà kan wá, Ìlọrin ni wọ́n lọ. Bí wọ́n bá fẹ́ mú àfáà kan tí ń dérí wá, Ìlọrin ni wọ́n lọ. Bí wọ́n bá fẹ́ mú àfáà kan tí ń dápá wá, Ìlọrin ni wọ́n lọ. Tí wọ́n bá fẹ́ pa àfáà kan wo ní ọmọ ké, Ìlọrin ni wọ́n lọ. Tí wọ́n bá bá àfáà àwọn ní òṣè súnà, Ìlọrin ni wọ́n lọ. Bí ìwà tẹ́ pé gbogbo àwọn tó bí wa ńlọrin kèfèrí wọn, àsìdákẹ́ àwòrán. Wọ́n bá fẹ́ pé wọ́n dà fá ọba tí èdè súnà tí sọ́ra èdè òsà tí wọ́n ń kúnlẹ̀ fún.
Ìlọrin wọn mọ̀ bí sábà.
Ọba àlọ́ ni wọ́n lè gbé fọ́tò rẹ̀ sí. O ò ní ní kó gbọ́ bá Ìjẹ̀bú síbẹ̀. Ọba Ìjẹ̀bú ò ní gbé bẹ́ẹ̀ o. Ọmọ Ìjẹ̀bú náà ní sì ń ṣe rí ibú yìí. Ọmọ Ìjẹ̀bú ní ṣe rí ibú yìí o. Fọ́tò ọba àlú tiẹ̀ kò ní gbé síbẹ̀. Yóò bọ̀ ọba wa bí léèrè. Yóò ní ẹ wo bẹ́ẹ̀ ní kúnlẹ̀ fọba yìí, ẹ wo bẹ́ẹ̀ ní kúnlẹ̀ fọba yìí, ẹ wo bẹ́ẹ̀ ní kúnlẹ̀ fọba yìí. Ṣé ṣe ẹ̀rí àdìgbò kúnlẹ̀ fún ìlò Islam ọ̀ ìkéjì àwọn ọmọ wa rẹ́rìn. Ìlú bàbá tiẹ̀ tí wọ́n ti ń dọ̀bálẹ̀ ńkọ́? Ṣèbí wọ́n ń kúnlẹ̀ ní àìní, ẹ̀yin ń dọ̀bálẹ̀ gbalaja báyìí ni. Tẹ́ẹ̀tún fàyà lélẹ̀ títí dì sín. Bí ẹ ti ń kíra wọn nu, bọ́ọ̀bà kí àtàwọn lóṣogbo, èyí tó ṣẹ̀ṣẹ̀ jọba yìí ń jò ní ìnísìn, ṣebí lọ́sẹ̀ tó ń lọ yìí lọ́jọba, gbogbo wọn ní àbí tí Ògbómọ̀ṣọ́, wọ́n dọ̀bálẹ̀ báyìí ní tasọ̀tasọ̀. Ìyìn tí ìránù súná, wọ́n dẹ̀ yìí ti ń bẹ lọ́mọ ìlú wọn tó dìde pé bẹ́ẹ̀ ti kí wọn yìí kọ̀dá. Ṣebí
Bẹ́ẹ̀ni.
Alábòsí.
Ṣé ó dìde tó sọ pé lẹ́yìn ọ̀bá súnà mu, ó sì ní páwọn ìlú rẹ̀ yìí náà wọ́n ń dọ̀bálẹ̀ ní dìsín tí wọ́n fi gbáyà lélẹ̀, tí wọ́n fi yíkọ̀ tó tọ́ fi yíkọ̀ sí fún Kírísítẹ́nì.
Wọ́n fi ń yí kọ́
Ṣé kò sí ń bẹ̀ ni?
Bẹ́ẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀.
Kò ní wí.
Àfa kan lọ sí Kùránì.
Kò ní wí. Lójú wọn náà ni wọ́n sọ pé kọ́lá ẹ̀sìn mẹ́ta làwọn gbà láyè ní ìnísí o.
Bẹ́ẹ̀ni.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. Ẹ̀yin jáde bọ̀, àwọn náà jáde bọ̀ bí ìgbà tá a gbọ́n.
Àló ti pẹ́ tẹ́ ẹ ti máa ń wà lébù lọ́rin.
Bí wọ́n ti ń kọ́ bọ̀ yọ́nù kó tó kú, wọ́n dọ̀bálẹ̀ ni. Bí wọ́n ti ń kọ́ balẹ̀ fẹ́nu
Bẹ́ẹ̀ni.
dọ́là. Bí wọ́n ti ń kọ́ bọ̀ Òṣogbo nu
Bẹ́ẹ̀ni.
dọ́là.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ti ń kọ́ bọ̀ Ìjẹ̀bú nu àti tìrẹ́mọ àti Ìjẹ̀bú Òde àti Ìjẹ̀bú Igbó.
Àti Ìjẹ̀bú Òsà.
Báwo wọ́n ṣe ń káwọn ọba ti yín? Ṣé ẹ tí ìwà ṣe débẹ̀ fọ́tò kẹ́ ní wàásì kan tẹ́sẹ̀ ipa àwọn ọba yìí wọ́n kẹ́ ẹ gbé fọ́tò tiwọn náà síbẹ̀? Torí ẹni a máa sọ̀rọ̀ lúmọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ní ká máa sọ. Bó wọ́n ṣe ń kí ọba Abẹ́òkúta gan àti ti Gbàgùrà àti ẹjọ́ Gbàgùrà. Rárá, tí wọ́n bá yọba tí ò lo súnà tí wọ́n kúnlẹ̀ kí lásán, wọ́n lọ lọrin, wọ́n sì gbé fọ́tò ọba lọrin síbẹ̀, wọ́n máa bu.
Allah.
Ẹ wo, ẹ wo, a sì dákẹ́, à ń wo àwí nǹkan kan.
Ààrí ó fi wá tajà débi tó wù, ó fi wá lówó. Ipò tó wá fẹ́ wọ Ìlọrin wá tó ní pé bọ́wọ̀n bá ti wọ̀ Ìlọrin yìí kése ọyẹ kó o tún lẹ̀ sí ọwọ́ alẹ́ lè fẹ́ gbọ́dọ̀ ọ̀dọ̀ àwọn ògo Ìlọrin tó ti ba ògo wọn jẹ́ lánàá, ògo wọn tó ti bàjẹ́ lánàá, àwọn náà ló tún fẹ́ fàbọ̀dé tó pe bàbá wọn àtàwọn àfáà wọn tó pè wọn ló jìbìtì. Kí àwọn ọmọ pé ṣé Kamaldeen Al-Adabi olùdí àgbọn jìbìtì sọ bọ́mọ ẹ̀yìn ta lè dí àgbọn àtẹni ọlẹ́rú àtẹni ọlẹ́rú ta lónìí. Ṣé èèyàn tó máa lọ ọmọ yẹn jìbìtì
Abẹ́rẹ́ ìta
Abẹ́ tó tẹ̀ ṣẹlẹ̀.
ní tí ò rí bẹ́ẹ̀? Ó gbé ṣé Ádámù lé bẹ́ẹ̀. Sọyẹ mọ́ bá náà àfáà olókiri ẹbọ nílẹ̀ Yorùbá, ó ní àwọn àfáà Ìlọrin ló gbé wá. Ẹ wò báwọn èèyàn ti ṣe, ó ní àwọn àfáà Ìlọrin ló gbé ẹbọ wá. Èyí sọ fún yẹ̀yìn ògo Ìlọrin nù ní ìtọ́ yẹ kọ́kàn lọ́rọ̀ yìí ní àìlẹ́mọ̀ láàárọ̀ yìí. Èmi gbọ́dọ̀ ta yín jí. Èmi ọ̀bá lu mi sọ̀rọ̀ yìí ní bá sọ. Èyí tí ń sọ yìí nǹkan tó bá dà lẹ́yìn ẹ̀ ó tásìkò ká jáde sí yín o, kẹ́ ẹ má rò pa àgọ̀ sọ bẹ́ẹ̀.
Ló tásìkò ká jáde, wọ́n ti ń bú lọ ní bẹ́ẹ̀, wọ́n yìí ti ń bú àwọn personality àwọn tó jẹ́ nǹkan pàtàkì ní Ìlọrin bẹ́ẹ̀ á sọ̀rọ̀. Àmọ́ gbà tó di pé wọ́n wá bú ògo Ìlọrin tí ń ṣe Àlùkùránì àti Ìsìlámù, òun lọ́ pátá fi dìde.
Ẹ̀yin lẹ kọ́kọ́ gbé wa dálẹ̀ tẹ́ ẹ fa aṣọ ìyá babalá bàbá wa tẹ́ ẹ fa ya, tẹ́ ẹ ní aṣọ wọn tẹ́ ẹ ń fa ya òkè sasọ tí wọ́n rán àti láwàní tí wọ́n wé rárá, Ìsìlámù tẹ́ ẹ ń fa ya lára wọn ni ládùn gbogbo wàhálà tí wọ́n ṣe yìí.
Àbúrò wàhálà.
Ẹni wò ṣe kankan. Ẹ̀yin wá sọ pé láti ọ̀dọ̀ tiwa làwa ti ń polówó ẹbọ wá sílẹ̀ Yorùbá. Ibi tí wọ́n sì tẹ́yìn sí jòkó sí ilé ẹbọ gan ni àti ilé òòṣà. Ẹ lára lọ ló kó lọ pa. Èyí ilẹ̀ wa ń bá jà látijọ́ yìí hárí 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 pé ẹ ya Ìsìláàmù yàtọ̀ sẹ́bọ, ẹ fi gbàgbé ẹbọ ti lé yín. Láàtọ́ ẹ pé ìpìlẹ̀ yín gẹ́gẹ́gẹ́ ẹlẹ́bọ ní ẹ̀sìn kankan sí. Àwọn olókìlẹ̀ ẹbọ wá láwọn jálàbí ni ó ní Ìlọrin òní nǹkan tó wá sí àwọn kankan nílẹ̀ Yorùbá tayọ jálàbí. Ṣé gbogbo tíra tí ń kà fún yín láti oṣù 7 yìí náà jálàbí náà ni? Àṣẹ gbogbo tíra tí ń kà fún yín láti oṣù 7 tí ìka tẹlòmíì mọ́ tí ṣé Adamu Abdallah kọ, ṣé jálàbí náà lélẹ́yìn ni tí mo ní káyìn náà gbé táwọn ìta babaláwa bá tí náà bá kọ kẹ́ gbé jáde. Ẹ̀bí yín kọ́, ẹ̀bí wàláyé ẹ̀bí yín kọ́, àwárí yín tán. Àdàmú bí àwọn tí wọ́n tún fẹ́ máa gbàbọ̀dé fún inú ilé tẹ́rọ gbàgọ̀. Àwọn aláwọ̀ kan sáré wọ́n ń donate owó fún wọn, àwọn kan sínwín wọ́n ń donate owó fún wọn. Aláàdá o, àìtí ìdébẹ̀ náà. Gbogbo ebútọ̀ ọmọ bù ó bù mi hárí ọ̀fẹ́ pa mí. Èmi ìráyè tiẹ̀ ni kódà yìí ti bẹ̀rẹ̀ tọ́lá àwọn tí ń fẹ́ràn wa wọ́n ń bẹ nílùú yẹn. Láwọn tó sì ṣètò àlójúmọ́ táwọn ọmọ problem táwọn ni. Ìwọ lọ kọ́ mi tí fi sọ̀rọ̀ àwọn aráàwọ̀ ipe gbogbo ilẹ̀ Yorùbá pátá ìlú kan tuntun tá a rí nísìn tó rẹ́dì láti bá wa lọ àwọn òwò nìkan ni.
Ní gbogbo ilẹ̀ Yorùbá, ìlú kan tó sọ tọ́lá láti bá a lè lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn, òun náà ìlú Ìwó.
A gbọ́dọ̀ tí ìwà dà kankan rú bóyá náà ṣe tẹ́tọ́ fẹ́ tún ṣe náà ni. Torí ẹ ti wá padà wá rí dáadáa wa nísìn. Ẹ mọ̀ pé ta lọ́lọ́run yìí kọ́lá bẹ́ẹ̀ mú lọ́dọ̀ yìí wọ́n ti rìlíìsì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rìlíìsì ẹ̀ torí pé àwọn mẹ́ta ní bẹ́ńlẹ̀ Yorùbá tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ lérí Islam. Ọ̀tá mẹ́ta.
Ọ̀tá mẹ́ta pàtàkì ní ṣiṣẹ́ bọ̀ lórí Ìsìlámù ní gbogbo ilẹ̀ Yorùbá.
Àtàtà ti yá wọn wòlé bàyí náà tí bàyí náà yìí fi wá dé. Èyí lọ́lọ́rọ́ yìí nínú Al-Qur'ani, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ó lam yakuni allazina kafaru min ahlil kitabi wal mushrikina munfakina àtàtà ti yá wọn bàyí náà.
رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة.
Bó ti nínú ni àwọn ahlul kitabi, àwọn Kírísítẹ́nì bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí.
Yorùbá. Lẹ́yìn ìgbà wọn wá bẹ́ẹ̀ ti gbógun, àwọn wọn kọ́kọ́ gbógun ti lọ́rin látọjọ́ tó ti pẹ́. Ipe Ìlọrin ṣe lè máa jẹ́ ìlú ẹ̀sìn, ó ṣe lè máa jẹ́ ìlú Ìsìlámù. Rárá, àwọn ò ní gbà. Wọ́n ṣe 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 àríkọ́ àwọn fẹ́ wa lọ́mọ. Wọ́n ṣe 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 wọ́n gbàlẹ̀ wa tó síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò gbà fún wọn. Àwọn ni nígbà wọn rí pàgbára àwọn ọ̀ka wọn lè jòkó, wọn farabalẹ̀. Lẹ́yìn yìí dé lẹ́yìn sọ pàrà lọ ní ọ̀dà kíní kan ọ̀dà igbá kan ọ̀dà. Àwọn Christian tó wá lu opportunity yìí nísìnyí, wọ́n á papọ̀ mọ́ àwọn oní ẹlẹ́bọ, àwọn oní ẹ̀sìn ẹlẹ́sẹ̀ oníṣẹ̀ṣe ẹlẹ́sìn ìṣẹ̀ṣe náà kan pè ìṣẹ̀ṣe, wọ́n wá parapọ̀ mọ́ wọn nísìnyí, wọ́n team up against Ìlọrin.
Àwọn ọ̀tá méjì ta nínú ni sí mẹ́ta àkọ́kọ́ náà làwọn kírísítẹ́n, àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́sẹ̀ṣẹ̀ náà tún wá papọ̀.
Tí ó bá rí bí mo ti wí, tí ó bá rí, kí ló lè fà á tó yẹ pé àwọn Christian ṣé bẹ́ẹ̀ nù wọlé wọn ìwé Christian wọn kọ́kọ́ máa ṣẹbọ ni tí wọ́n fi ń dìklẹ́ ọjọ́ ṣẹ̀ṣẹ̀ ipò kálukú ló ní fírídọ́ọ̀mù láti ṣẹ̀sìn tó wù. Ilé ìdíkẹ́ ọmọ ṣẹ̀ṣẹ̀ ẹbọ.
Ìbéèrè.
Gbogbo àwọn tó dìklẹ́ ìlú wọn fún ìlú ṣẹ̀ṣẹ̀ yìí nísìn Christian gbogbo wọn. Ọ̀yọ́ dìde ó dìklẹ́ ọjọ́ ṣẹ̀ṣẹ̀ Christian. Èkó dìde ó dìklẹ́ ọjọ́ ṣẹ̀ṣẹ̀ Christian. Abẹ́òkúta Ogun State ó dìklẹ́ ọjọ́ ṣẹ̀ṣẹ̀ Christian. Òṣogbo Ọ̀ṣun State ó dìde ó dìklẹ́ ọjọ́ ṣẹ̀ṣẹ̀ Christian. Oǹdó ó dìde ó dìklẹ́ ọjọ́ ṣẹ̀ṣẹ̀ Christian. Sóye Ìlọrin nìkan ló kù.
Allahu Akbar.
Kí wọ́n wá sọ fún mi nínú ìwé Bíbélì wọn láti kí lẹ ṣe ìbí yìí ní sẹ́yìn ẹ̀ tí ìníwà sí tẹ́bẹ̀ lédè yìí o, àbí súnà sọ pé kí wọ́n gbà yìí ní ààyè ibi tí súnà bá ti ní ẹgbàá láyè ẹ kó tíra bóde.
Ẹ̀yin alùsùnà tẹ̀ ń bẹ́ gbogbo àwọn ìlú tí wọ́n dákọ̀ yìí.
Ẹ kó bóde o.
Ẹ kó tí wọ́n jáde tó ní kó máa dìkílẹ̀ ọjọ́ kọjọ́ ọ̀sẹ̀sẹ̀. Ṣebí kí sẹ́yìn ní gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ kílẹ̀ ń tẹ́jà àfa bẹ́ẹ̀ kílẹ̀ ṣe sí i.
Wọ́n tún mọ wá sí ọdún eégún nísì padà táwọn bàbá àmọ̀bí ti máa lè jẹ́ tí òfin sí mọ́. Rárá, yóò dìde padà torí pé àwọn tó ṣe gbogbo wàhálà sẹ́yìn ẹ ti sọ pé wọn ò sí kí ni o, wọn ò sí lójú ọ̀nà. Ọlọ́wà ni ẹ wọn ò sí lójú ọ̀nà, ó ní tí wọ́n wá ṣe yín wàá túkùn rẹ̀ lẹ̀ nísìn. Súfì dá ti ṣàyátìnù láti tẹ́lẹ̀, súfì dá ti ṣàyátìnù láti á wàá tún wọn lẹ̀, ẹ̀yin náà wá dá padà sí àyè tó yẹ kí wọ́n ṣe kí ni o, kí wọ́n wá.
Yóò wá gbà wọn oníṣẹ̀ṣe.
Ìlọrin lẹ́sẹ̀ lọ́lọ́run fi nàró Ìlọrin, àwọn àfáà lọrin, àwọn bàbá wa tó ti lọ nílọrin o, ilẹ̀ jàǹbá wọn, ẹ jàǹbá wọn, Ọlọ́run fi wá dẹ́ ẹbọ padà sílẹ̀ Yorùbá, ó wá dá a padà sípìlẹ̀ nísìn yàtọ̀ sí bó ti wà.
Àlá bàbá ńlá wa tẹ́jà àfa wa nílọrin lẹ́sẹ̀.
Lẹ́sẹ̀.
Lọ́wọ́ di pé Ọlọ́run fi wá dálẹ̀ Yorùbá padà sínú ṣẹ̀ṣẹ̀ tọ́pọ̀pọ̀lọpọ̀ wọn ti kú ọmọ ẹ̀ tẹ́lẹ̀.
Èyí tí ìwà ní kẹ́ bẹ̀rẹ̀ o, ẹ lọ lè bẹ̀rẹ̀ ogun tìlú yín náà tí wọ́n dìklíà ọjọ́ ẹbọ rọ̀sìmíyàn nínú ìjọba, torí pé ànẹ́sù aládìí ni mùlùkìhìm, ẹ̀sìn tí àwọn ọba yín bá ń sìn àti gómìnà yín ibẹ̀ náà lásẹ̀yìn náà mọ́, kọ́nà bẹ́ẹ̀ ti wù kẹ́ dáa tó, bí irùngbọ̀n rẹ ti wù kó gùn tó, bí irùngbọ̀n rẹ bó ti wù kó ṣe kí ni o, kó gùn tó. Kọ́bíláṣí ọ̀dánú Islam ká máa ṣe tribalism ìlójá dákẹ́ bí bàtà àwọn tẹ̀ ń ṣe. Èyí tí wá kẹ́yìn nílọrin lílọ ẹ̀yin ọmọ ogun Ìlọrin ni pé ẹ má da ẹ mọ tẹ́ ẹ máa ṣe kí ẹ já sí Islam gidi ká sòdodo nínú Islam wa bó tiẹ̀ ká sọ. Kẹ́sì má gbàbọ̀dé wọlé, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú pírọ́blẹ̀mù wọn. Wọ́n ti láwọn bàbá wa wọn ò mọ̀ ṣe káwọn náà bẹ̀rẹ̀ sẹ́.
Wọ́n yanjú ọ̀rọ̀ ara wọn fúnra wọn.
Torí èmi láti gbà tẹ́mi bẹ́ẹ̀ kéke, èmi ọmọ pé gbogbo nǹkan báyìí tún kún bẹ́ẹ̀ o. Tẹ́mi fi lóde tí èmi ọmọ tí gbogbo ẹwà ilẹ̀ okú jáde ní ìsìtọ́ eke lójú ara mi kàràkàrà báyìí tí wọ́n ru ọ̀sà lérí báyìí. La ilaha illallah Muhammad. Táwọn tó sì lọ Saudi tí wọ́n lọ gbogbo ẹ̀ náà sí kí ni o, tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n rẹ̀
Wọ́n lọ lè lọ́wọ́.
Àwọn èèbá ti wá dé Ìlọrin o. Ìlọrin tọ́fà oògùn làwọn ń ṣe. Bísínẹ́sì ni wọ́n bá débẹ̀. Bísínẹ́sì káwa tá a jẹ tá a mú àjọ ajé ni àwọn oníṣẹ̀ṣe kan ṣíṣe ni wọ́n ń ṣe. Èyí náà ní ìṣe òsì tán lé Haúsá yìí náà ń bẹ. Àmọ́ wọn ò bí aláya ni tí ó jáde tí ó bòde tí ó mọ̀ wá ta Ìsìlámù ní àyà nílẹ̀ Haúsá yìí, àfáwà lẹ́wọ̀n wà tì.
Òun tó àwọn onílẹ̀ Haúsá tá a wà yìí, lẹ́yìn kan jáde tí wọ́n máa ta Ìsìláàmù láyà, tí wọ́n máa ya Àlùkùránì kò ní sùn ayéjọ́ náà.
Ẹ wò ó, tí n bá ti rìlíìsì kìíní ìtàn nísìnyí tí wọ́n ń gbọ́ mi nísìnyí ẹ̀rí wọ́n mọ̀ instead kí wọ́n lọ yẹ ṣiṣẹ́ èmi lókùn tí wọ́n máa bu wọ́n máa wá lè bù mí káàkiri, kò sí tó fẹ́ wá. Gbogbo tó bá wù tó bá wá ọlọ́wọ́ padà ju ọ lọ. Òdodo tẹ́yìn náà fẹ́ gbọ́ lẹ́yìn náà mọ́ wá gbọ́. Tó bá di nẹ́sì àníṣe lẹ́rìí ràn wò ẹ jẹ́ gbọ́ ẹ rí wo ẹ rí wò bí ìbọn.
Ẹ̀rí náà wò ó ti di gbogbo ìjọba ní ọmọ.
Option méjì ìmọ̀ kẹ́ faramọ́ wa bá àti mọ́ ṣe mọ́ nílọrin. Èmi ò sọ pé àwọn ọmọ Ìlọrin àwọn náà kóra sí wàhálà ń gbé ayé yìí gẹ́gẹ́ bíi tí ń wí ló yẹ ẹjẹ́ ọmọ hámọ̀ wọn pé ẹ̀túngbọ́n tó tún wí, ẹ̀túngbọ́n tó tún wí, ẹ̀túngbọ́n tó tún wí, àwọn wọn kóra sí wàhálà. Ìgbà tí ń ṣe yìí fún wọn nísìn, àwọn náà lè jòkó jẹ́ ó keep right. Àmọ́ kó keep right kọ́ bí káàánú ó sòdodo nínú nǹkan tí wọ́n ń ṣe. Ọ̀rọ̀ òdodo bó láti sòdodo yìí ni mo fẹ́ kẹ́yìn tí ẹ̀ ń jẹ́ ògo Ìlọrin kẹ́ ẹ wá káàkiri o. Ẹ kú omi ẹ̀sìn kámẹ́rà tí ilẹ̀ Yorùbá ń ṣe yẹ. Lẹ́wọ̀n gbé kámẹ́rà tẹ̀léra yín tẹ́kẹ́ bísínẹ́sì lẹ́fẹ̀ẹ́ sí ṣe. Kẹ́ẹ̀sì náà gidigidi bọ́lọ̀ ti ní kẹ́ẹ̀sì. Torí Yorùbá wọn ọ̀rẹ́dì láti fi ìṣẹ̀ṣe yẹn lẹ̀. Wọn ọ̀rẹ́dì o. Wàláì wọn ọ̀rẹ́dì. Àfi tọ́lọ̀ tó bá gbé ike ní wọn lókù.
Àbá wọ́n ń pè ní ogó lọ́ní, wọ́n lè jẹ́ ẹ̀sìn ẹ̀sìn òdodo ká dúró dáadáa tó gbá wọn Yorùbá tẹ̀lé òní wọn ò ṣe tán láti.
Tẹ́yìn náà bá wá ṣe tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n mọ Jamalu Islam bó ti yẹ kó rí. Jamalu Islam ó yẹ ká jẹ́ kí wọ́n mọ̀ bó ti rí. Táwọn bàbá wa nílẹ̀ mi tó fi di pé táwọn bàbá wa fọ̀bẹ lé wọn lọ́rùn yípo ọ̀fẹ́ pa wọ́n àbí kó fi Islam lẹ̀ wọ́n ò ní kó sì pa wọ́n. Jamalu Islam ni wọ́n rí débẹ̀. Èyí làwọn ò táìmọ̀ dẹ́wàá rí pé yóò kàn díjọ́ kan nísìn lọ́mọ lọ́rin mí lọ́ba amútíra yóò sì kí ni o yóò bá amálùkùrá yóò mọ̀ fàáyà ìjọ náà la finish. Èyí ilẹ̀ gbọdọ̀ jí kó wáyé torí lẹ́yìn tó falùkùrá ní àyínká òun náà kéwò. Abdulaziz ló kọ rẹ̀, ìyá rẹ̀ gẹ́gẹ́ tó láàfáà ní tó tún lọ kọ́ bàbá rẹ̀ kéwú. Ṣé kéwú nù? Bọ́ bá kéwú kò ní falùkùrá nìyà, kò rí àṣírí Ìsìláàmù gẹ́gẹ́gẹ́gẹ́, kò sì rẹ́wà rẹ̀ ni. Tó bá rẹ́wà Ìsìláàmù ni wà láì kò ní ṣe bí kí n ṣe.
Ìta lọ́wọ́ rásìrí Ìsìláàmù tó bá rásìrí ẹ̀wà Ìsìláàmù ni wà láì kò ní ṣe tó ṣe òun.
Ìtọ́kara lọ́rin ni pé ẹ jẹ́ kí wọ́n rí ẹwà Ìsìláàmù lára yín, kẹ́ ẹ dá a padà sí bá bàbá yín ti ṣe kí ni o bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ bá ní ṣe ju tiwọn lọ, ẹ ṣe díẹ̀ sí i. Ẹni tí ọba máa bu yín kó ṣe kí ni o kọ yàtọ̀ sí rádaràdé yìí tá a kóra wá sí nígbẹ̀yìn ayé yìí. Tọ́lá àwọn náà ti bẹ̀rẹ̀ sí lose focus nígbà tá à ń darapọ̀ mọ́ wọn. Àwọn bàbá wa wọ́n bá wọn ṣe ni wọn ò darapọ̀. Mo ti sọ yín jẹjọ, wọ́n bá wọn ṣe ni àmọ́ wà láì wọ́n ṣe kí ni o wọn ò darapọ̀. Ẹ̀yà aláàlọ́rin ẹ̀ ti ń bá wọn olóòṣà yìí ṣe, ẹ̀ ń bá wọn ṣe nìkan kọ́, ẹ̀ tún ti darapọ̀. Iná ni iná fi ń jó tọ̀ lójú wọn wá rà sí rí yín yí pé ẹ̀yin náà níbi tẹ́ ẹ̀ ti ń ṣe kinní yìí, wọ́n fi wá fi ń bu yín. Ẹlòmíì ní sì ti ń sá fún ni pé kọ́ mọ́ tú àṣírí òun ní ọjọ́ gbé. Èmi ti rí yìí ní 30 years back ló jẹ́ kí n kó mẹ́gun fi wálẹ̀ yìí. Ọjọ́ là ń sọ tíra yìí ní kà lónìí, tíra yìí.
Fi akhbari Islam wa ulama biladi Yorùbá.
Ẹ kó tíra yìí jáde. Ṣé bí mo sọ fún yọjí bẹ̀rẹ̀ lẹ́jọ́ yìí pé ẹ̀yin ló kó tíra yìí mọ́ èdè wo tíra yìí ni kéwọn lè kà kọ́ mọ àṣírí Ògo Ìlọrin tẹ́ ẹ láti kankan tíra náà sí Musa kéèké gbogbo tí bẹ́ẹ̀ tíra yìí lọ́tẹ̀mí lọ́rùn o. Èmi àfáà mi náà lọ lọ́tọ̀ọ̀tọ̀ mi ò mí bẹ́ẹ̀.
Wàláhì mo búra ní ọ̀dọ̀ lọ lójú ẹ̀mí wọn náà ni wọ́n sì kà á báyìí. Kọ́lá wọ́n fẹ́ kó gbó, wọ́n fẹ́ kó wọ́n bá mi kó tẹ̀ ara dáadáa sí Ádámù Abdallah nù. Ara èyí kì í sọ lórí ara dáadáa sí Ádámù Abdallah ti wí nù níjọ́ tí mo wà ní ọmọ ọdún mélòó, ọmọ ọdún 25 ní tíra yìí jáde, ń lọ bí nǹkan bí 30 ọdún lékè nísìn.
35 years.
Ó dá wàhálà lẹ̀. Ọmọ kéwọn lọ́kọ́kọ́ jáde sí wọn pé tí gbé bàbá wí síbẹ̀, àwọn kan mí àwọn ọ̀faramọ́ nílẹ̀ Yorùbá. Èyí ò fẹ́ tí ìran kése yìí wọn àti ìdébẹ̀ torí pé àjẹ́ndà tí ń bẹ níbi ọ́fíìsì tí mo wà yìí, nine point of agenda ni, nine point agenda ló wà ní agenda mẹ́sàn-án ni, ẹlẹ́ẹ̀karùn-ún ló tó kàn lọ ní ìtí ìdébẹ̀ ní kọ̀kọ́ yẹjú tí wọ́n kà sí ná pátápátá. Ká jẹ́ kí wọ́n gbọ́ gbogbo nǹkan yé. Á padà débẹ̀ torí àlè sọ̀rọ̀ Ìsìláàmù nílẹ̀ Yorùbá ká má sọ ti lọrin kí n tó wá débi tíra yìí. Nínú ẹni tó tún dìde jọ́nà nílọrin táwọn Yorùbá ní oyún, ẹni tó wá dìde láti nọ́ọ̀tì nílọrin tó lówó ọ̀faramọ́ èmi Ádámù Yàyà yìí ni tí wọ́n bẹ̀rẹ̀ sí lé mi káàkiri. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ́njọ́ òní ìpè ìṣèlú wọn náà kò sì kíní kan ẹ̀ níjọ́ òní ní sọ̀rọ̀ débẹ̀, èyí bẹ̀rù kẹ́kẹ́ ní èyí tó ń jòdodo lèmi ọ̀sọ̀ ìbẹ̀rù ní ìbẹ̀rù níjọ́ náà. Mo wà lọ́mọ 20 ọdún àti mẹ́rin sí márùn-ún ìbẹ̀rù nígbà mo wà lọ́mọ 60 ọdún ilẹ̀ mọ̀dẹ́rù bà mí. Bí bàbá wa ti ga tó ń jọ́nà mo dìde. Wọ́n ní ẹmú ẹmú ẹmú, bàbá ní ẹmọ́ mu. Ṣé Ádámù Abdallah ní ẹmọ́ mu? Òun náà mọ ti ń wí. Wọ́n ní ọmọ eke kí náà máa dá sí sí bàbá ní Abdullahi ọmọ Abbas ọ̀dàgbà tó báyìí. Sàábì ànábì náà sì ni eléyìí náà sàábì mi ní ẹ filẹ̀. Dáadáa ṣé Ádámù Abdallah
Dáadáa bàbá nù.
Tó ṣe nù.
Ẹ̀dẹ́ bàbá ní ẹ bá wulẹ̀ mú lè tèlé bẹ́ẹ̀ dè.
Tí ì sọ pé ṣé Ádámù Abdallah ó gbè lẹ́yìn àwọn Yorùbá against àwọn Fúlàní. Ìtẹ́mi dìde nu kí ṣé Ádámù gbè lẹ́yìn àwọn Yorùbá against àwọn Fúlàní.
Nínú tíra o.
Inú tíra yìí. Inú tíra yìí. Èmi lẹ́ ń dún kòkò sí. Kí lẹ tí rí? Àmọ́ nísìn, àìpamíjọ́ náà, àìlùmíjọ́ náà, bàbá padà fi mílẹ̀ kí n dàgbà, mo padà wá rí nǹkan mi.
Ojú àgbàlagbà.
Ee, kí ẹ fi lẹ̀. Ah, bàbá ṣe dáadáa tó pọ̀. Kọ́dà ń gbà táwọn kan tó ń lérí báwọn ṣe kan fún mi, bàbá sì tún pẹ́ nìkan sí kọ́rọ̀, ó tún fi nǹkan ránṣẹ́ sí mi.
Pé nǹkan ò ní sí ọ.
Ìgbẹ́ àrárá ẹ̀fìn náà lẹ̀kọ́ dàgbà ni. Ẹ̀fìn Ádámù Yàyà yìí lẹ̀kọ́ dàgbà ni. Ojú òní kí rojọ́.
Àjọ ń bọ̀ lọ́lọ́run sọ.
Ṣé Ádámù ṣe wá mọ́ tẹ́ padà ṣe fún nígbẹ̀yà ayé yìí? Ẹ̀yin ò báyìí. Ìdí òjé kí ṣé Ádámù Abdallah padà wọ́n gba tiẹ̀ wọ́n lé àríwá ìtìrà yìí ni. Táwa náà bá mùṣkílà rẹ̀, àwa la dé lẹ́yìn tá a ṣẹ̀ṣẹ̀ yanjú ẹ̀ lérí kí ẹ̀yin ò báyìí kẹ́ lè lọ sókè. Ó fi mí lẹ̀ ni àgbàlagbà dáadáa tá à ń pè ṣé Ádámù Abdallah nù.
Ó ti ṣùgbọ́n ayé náà tó.
Ó ṣùgbà mi ni ipe ẹ̀fí ilé ọmọ èké ni wọ́n jẹ́ ọmọ èké tó ẹjẹ́ bàbá yẹn má bàa wí ẹ̀fí ilẹ̀ àgbà tó ṣe tiẹ̀ ṣe bá wí ni tọ́jà ara yín tó ṣe tiẹ̀ fún mi ṣe bá wí ni kí lè fẹ́ ṣe eléyìí ọ̀rọ̀ tí sì ń sọ ẹsẹ̀ tọ́pọ̀ kì í ṣàtúnṣe rẹ̀ ẹnu tó sọ tí ó wí tí ò yé o ló jẹ́ ó jẹ́ pé bàbá yìí bàbá ṣe Ádámù Abdallah ẹ̀mẹ́ta lọ́tẹ́ tíra yìí kó tó kú. Èsì ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀ mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ọ̀dà kọ̀ mi ni tíṣà Ádámù fi lélẹ̀ ń bẹ́ẹ̀ bó ń bá débẹ̀ yín kà tí wàá sọ pé ibi tí bàbá ti ń bá mi wí ni èyí tó jẹ tèmi ni.
Dáadáa bàbá ṣe.
Lérí ìsọjọ́ ní ìpè kéèyàn ó dìde lé Yorùbá tí ọba múra láfa wọn lálàsí ayé rẹ̀. Ẹ̀yin tí wàá ń gbìjà lánàá, ẹ̀yin lẹ dé lónìí, lẹ wá ní tí ọkọ̀ọ̀kọ̀ wó gbogbo iṣẹ́ tó gbé kalẹ̀ ní ẹ̀fẹ́ rí mọ́, ẹ̀ sì fẹ́ ra àwọn ọmọ rẹ̀ iṣẹ́ rẹ̀ gan ẹ̀fẹ́ rí. Àà kí ni ẹ lè gbọ́ tán lẹ́nu mi lónìí gbọ́dọ̀ fó.
Ń bọ̀ wá bẹ́ẹ̀.
Gbogbo yín, àwọn tó kúkú yé nù yín ó yé wọn, àwọn onímọ̀ nù yín ó yé wọn pé èmi ni mo jáde tí mo sọ̀rọ̀ lérí tíra ibi mo ti kéré mọ́ níjọ́ náà. Àmọ́ lónìí yìí wọ́n á padà rí tí bàbá mi náà rí, tíṣẹ́ Adam Abdallah rí ń jọ sí náà fi kọ́ bí wọ́n ti kọ́ yìí.
Wọ́n lè má mọ̀ bí ẹ ti jáde ẹ̀dá kọ tíra wọn.
Tíra o.
Àwọn èèyàn kéré nígbà tí wọ́n tíra tẹ̀ Wọ́n lè bá dákọ tíra yẹn nǹkan tẹ́ fi jáde.
Ee. Àà, wọ́n mú ọkọ rẹ̀, èmi ni mo kọ́ máàlù àrẹ̀kẹ́ yìí, ìgbàlagbà kọ máàlù àrẹ̀kẹ́ yìí padà gbé jáde. Ẹ sá ní sùúrù tẹ́ ẹ mọ̀ pé àwọn Ìlọrin yìí fẹ́ràn yín, àwọn àfáà yìí sì fẹ́ràn yín, ẹ̀yin lẹ̀ sí kí ni o lẹ̀ fẹ́ràn wọn.
Àwọn ọlọ́rin, àwọn àlùfáà wa.
Títí dì sí náà, àwa náà sì fẹ́ràn yín. Ẹ̀yin ló kù, option tó wà nù, ṣé kẹ́yìn náà fẹ́ràn wa kí a lè move forward.
Àláwọn náà fẹ́ràn yín, okùn kẹ́yìn náà fẹ́ràn wa kí Ìsìlámù ó lè dàgbàsókè.
Torí wàhálà tó dìde nísìnyí, ẹ lè dá ṣẹ́gun o. Wàláyà, àfi kí gbogbo ẹ mùsùlùmí kẹsì kí ni o kẹ ẹ parapọ̀.
Lógun ṣẹ̀ṣẹ̀ tó dìde lé Yorùbá, ẹ̀ lè dá ṣẹ́gun àfi gbogbo mùsùlùmí papọ̀ kábìlẹ̀ dá kábìlẹ̀ borí ẹ̀.
Bá a bá papọ̀, a lè débì kan.
Torí tá a bá papọ̀, kò síbi tá a lè dé o.
A lè débẹ̀ o, a lè débẹ̀. Ká fi jàmálù ìsìlámù, torí pé jàmálù ní tí àwọn bàbá wa ṣe tí wọ́n fi hàn wọ́n ni pé bí ọmọ iléèwé tá a fẹ́ kọ́ lọ iléèwé ni tẹ́wá wà ní kindagati kí wọ́n pè é, tá a wá fún súùtì, tá a fún ní àléwá, tá a sì ń lu báànù fún láàárọ̀ bíi ti ń lu lákọ̀ọ́kọ́ bí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ kéwù yìí, a fi ṣe wọ́n lójú kòkòrò wọlé ni. Gbogbo ọgbọ́n làwọn bàbá wa dá kí àwọn èèyàn ó lè rí ẹwà Islam. Èèyàn lẹ́ fi ń bú wọn lónìí, ẹwà kindagati, ẹni kọ́ máa fi ìmọ̀ yunifásitì yé yín bí Islam ti rí, ṣé ẹlẹ́dẹ̀ àti tẹ̀lé ni. Wọ́n wá déríṣiríṣi ilẹ̀ galamasali ala ala wọ́n àwọn ọmọ pẹ́ fẹ́ràn jó. Wọ́n bẹ̀rẹ̀ sí déríṣiríṣi ilẹ̀ kí wọ́n ṣàfihàn yín fà wọ ilé kindergarten lẹ̀ wá ń jọ náà.
Gbogbo ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Ìgbà tí ẹ wá ti wá dé yunifásitì nísìn, kẹ́ ẹ máa pé tẹ́ ẹ̀ ń ṣe kindergarten àbí crèche àbí ìwòlẹ̀ tó pe nọ́sírì, kẹ́ ẹ ní kò ṣe kí ni o kò dáa mọ́. Ibo wọ́n ti máa wíyùn?
Níta ti lò kọjá.
Rárá, dèdè mustawa yín ni wọ́n gbé Islam wá fún yín jọ náà. Àwọn náà dèdè báà náà ti mọ ni wọ́n fi introduce Islam yín ní kí ni o níjọ náà. Àléébù tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á fojú fún òní. Tá a bá fẹ́ lọ, á fojú fún òní o. Kéèké bẹ́ẹ̀ ni ká jòkó sí. Ẹni tó bá tó wá fẹ́ dá wa sí kindergarten ní sílá sọ fún pé mọ̀jà wa padà sẹ́yìn mọ́. Àwọn ọmọ ẹ̀sìn tí wọ́n jáde dé lọ ní tó bá fi máa hùwà bíi tàná láàrin ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Àmọ́ kì í pé ká máa bú àwọn títí kí ni o tàná nì bígbà tí wọ́n ò rí kankan sí. Kẹwàá pé àwọn aráàlú ló polówó ẹbọ wá sílẹ̀ Yorùbá, Ìsìláàmù tó lẹ́bọ nínú ni wọ́n gbé wá. Ṣé Ìsìláàmù tó lẹ́bọ nínú náà lélẹ́yìí?
Buhtanun azim.
Gbogbo tí wọ́n kọ sínú tíra iṣẹ́ Ìsìlámù tó lẹ́bọ nínú ni bàbá Ṣẹ́ká Ádámù lọ́kọ́.
Ẹ má jọjọ lọ kí n tara kà ń bẹ́ẹ̀. Ẹ má bú mi o, bó o bú mi yálà ìyá ọ̀rọ̀ gbọ́ lẹ́nu mi. Èmi ráyè tẹ̀ ń ṣe ni, ṣé bẹ́ẹ̀ ń ṣe tíátà ni, ẹ̀ ń stéèjì ẹ̀, ẹ ti di actor. Ẹ̀yin kọ̀mọ́jà ẹ ti di actor, ẹ lẹ́yìn ṣe dáwà dáwà nu dáwà tẹ̀ practicalize ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ practicalize dáwà bó tiẹ̀ kó practicalize ẹ̀, gbogbo tẹ́wì kẹ́ máa wí. Ó ti wá dé sí i lọ́rùn nísìnyí o, kẹ̀yànjú ẹ̀.
Ó ti bá
Nílùú yìí ó ń kálukú ọkọ nílọ, ń kálukú ọkọ nílọ Ìjẹ̀bú kọ́ lọ yanjú tiẹ̀ ń bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ yóò gùn, ẹ̀kọ́
Ẹ̀kọ́ yóò gùn, ẹ̀kọ́ rí bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ yóò yọ̀ ọ́ kẹ́ lọ yanjú ẹ̀.
Àtọba yín àti gómìnà yín ojú kan ni wọ́n lọ níbi ọ̀rọ̀ ẹbọ nísìnyí.
Gbogbo àwọn ọba àti gómìnà ojú kan wọ́n lọ́dọ̀ ọ̀rẹ́ bọ ẹ̀yin àbá àwọn ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ kẹ́ lọ yanjú ẹ̀.
Ẹ̀kọ́ rí bẹ́ẹ̀. Bàbá ọ̀ sọ pé lọ́yìn ló gbé ìsìláàmù wá o ní àyín. Wọ́n ní ìran mẹ́rin ló gbé ìsìláàmù wá ní àbí sẹ́ẹ̀tì mẹ́rin ni, sẹ́ẹ̀tì ẹlẹ́ẹ̀kẹta ní lọ́ní tó dé àtẹlẹ́ẹ̀kẹrin. Níbo ṣé àdáàmù ti sọ bẹ́ẹ̀ lójú ewé 51. Èmi náà padà ní tí bàbá wí, Ọlọ́run kó bá mi kẹ́ wọn. Ẹ máa wò ó. Èmi náà bẹ̀ bàbá sọ lọ́rọ̀ jihadi.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ti ṣe Adamu Abdullahi Adamu jihadi àwọn ará Ìlọrin. Jihadi tí wọ́n jà ní tí ọ̀tán nínú yín tí dọ̀là pàwọn Fúlàní gbalẹ̀ yín. Ṣé Adamu sọ̀rọ̀ sí? Ilẹ̀ tí nìkan kí Fúlàní gbà. Bí ti Yorùbá yìí ti wá di àgbákò làwa mọ̀. Sẹ́yìn ilẹ̀ yìí nìkan kí Fúlàní gbà. Ilẹ̀ yìí Fúlàní náà ló kó wọn sẹ́jọ́ nílẹ̀ Haúsá yìí tó gbalẹ̀ tiwọn náà. Ṣé Usman Buni Fodi ó gba gbogbo ilẹ̀ wọn? Níjọ́ Haúsá padà síbẹ̀ mọ́ nísìn. Wọ́n ti parapọ̀. Wọ́n dọ̀kan pẹ̀lú Fúlàní ẹ̀ tí ẹ̀rí ẹ̀yà má bẹ́ẹ̀ náà bá kọ́ Haúsá sọ Fúlàní lókùtẹ̀ nǹkan. Kí ló dé dáì náà máa kọ Fúlàní sókè Yorùbá ká parapọ̀? Tí wọ́n ṣe bímọ rẹ ní ìtìtì yóò bímọ rẹ. Ẹ fẹ́ fẹ́ bọ́lẹ̀. Àwọn ilẹ̀ Haúsá yìí náà wọ́n bá wọn lérí ẹbọ ni. Fúlàní náà lẹ́bọ tí ń sìn tẹ́lẹ̀ wọ́n gbàgbé ẹ̀ ni. Ìsìlámù ìgbà Jamal Islam ló jí káwọn Fúlàní náà gbàgbé ẹbọ wọn. Ẹni tó lè ṣẹbọ ju Fúlàní náà lọ níjọ́ tí ayé dúdú kò sí ìrántí ọ̀sẹ̀ bọ rí. Kò sí ìrántí ọ̀sẹ̀ bọ rí ba. Gbogbo ẹbọ Fúlàní mi náà ìbẹnu tíra tí wọ́n kọ́ lẹ́yìn fáńkùn mẹ̀súrí ó tà sí ẹ̀. Àwọn tó yé nu wọn náà wọ́n pa àwọn tí ò yé pé bẹ́ẹ̀ ti ń ṣe yìí kódà wọ́n sì já wọn bẹ́ẹ̀. Wọ́n sì tún dáibrétì ara wọn. Ṣé Usmanu níbi tó tiẹ̀ tó burú dé ìdígbẹ́gbà tó gba gbogbo ilẹ̀ Haúsá yìí pátá àwọn ọmọ kéwù rẹ̀ ló tún hábẹ̀ tó jẹ́ Fúlàní. Wọ́n tún dọ̀bá ń bẹ́. Gbogbo ẹni tíjọba ní Haúsá yìí pátá Fúlàní ní gbogbo wọn. Ẹnu Bauchi nìkan ní tí Yakubu wà ń bẹ́ ìnìkan ní ẹsẹ̀ Fúlàní. Ẹ sọ fún mi, àwọn ṣe tún ṣe é pọ̀, gbogbo èyí wọ́n ti gbàgbé nígbà tí ò sí kan, wọ́n ti dì kan náà. Fúlàní ló liberate ẹ̀sìn ní Senegal, òun ló liberate ẹ̀sìn nítorí ní Guinea Conakry ní Mali. Ìtọ́lọ́run láwọn táwọn ń ṣe nu. Báwọn náà ti ṣe tọ́lọ́run ni wọ́n ṣe tara wọn bẹ́ẹ̀. Wọ́n ṣe tọ́lọ́run, wọ́n ṣe tara wọn bẹ́ẹ̀. Èmi ò lẹ́yìn ẹ̀tọ́ mọ́tán làwọn náà, kò sẹ́ni ọmọ tán.
Látàzà nàzíbákà mẹ́nà dùn yìí ńkọ́.
Ṣé Usman Buni Fodi àwọn bàbá bàbá rẹ̀ wọ́n sọ ọmọ Nàìjíríà, ọmọ Senegal ni wọ́n, ibi tí ṣé Ibrahim ti wá ni wọ́n ti wá.
Allah.
Fúta Jálọ̀ ni wọ́n ti wá. Àwọn méjìlá àṣàǹfààní pẹ̀lú ṣé Ibrahim, ṣé Usman Buni Fodi lánàá, à ń ṣe ti ṣé Ibrahim lọ lónìí. Ìyàtọ̀ tí ń bẹ lára àwọn méjèèjì bá àwọn bá mọ̀ débẹ̀ ẹ̀ rí. Ìbà débẹ̀ tí ń jẹ́ ọmọ ta ni ṣé Usman, ń jẹ́ ọmọ ṣé Ibrahim, ta lálẹ́ ráǹfààní jù lára wọn. Èwo ló pé Nàìjíríà? Ọmọ ìlú kan náà ni wọ́n.
Lọ́mọ báwọn fa.
Yìí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Wọ́n délé Haúsá yìí nísìn, wọ́n ti yí pọ̀. Kọ́dà yìí tọ́jọba ní Kánò tí mo wà yìí nísìn ọmọ Ìlọrin ni. Ṣé ẹ dákun, ṣé ilé ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá láíláí? Kí wàhálà yín, kí wàhálà yín. Àwọn ti di Haúsá Fúlàní, wọ́n ti yí pọ̀, wọ́n ti dìran kan náà, wọ́n ti dẹ̀sìn kan náà, wọ́n ti wùwà kan náà. Bọ́bá kọ́nà bọ́bá dákọ̀ kẹfẹ́ lẹ́gbẹ̀ẹ́ wọn nísìnyí, wọ́n sì tọ́ ọba gbígbà wọn ò ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Haúsá ọmọ ṣe gbígbà tí èyí irọ́ sì ni. Kèfèrí tí wọ́n gẹ́gẹ́ ju tiwa lọ́ngbà mi. Bí kèfèrí ara Mọ́kà ni wọn ò ní ṣe ń ta. Wọ́n sì ń bá a lọ torí wọ́n mọ jàmálù kí ló ti Islam. Jàmálù Islam ilé mi bẹ́ẹ̀ sí máa fẹ́ máa ṣe láti máa júwe nísìn. Torí gbogbo ilẹ̀ Yorùbá ti kó mọ̀ ọ́, ẹ̀ tún dáhùn mí tó pé àwọn ó display ara wọn, àwọn òsè Islam mọ́ wọn ọ̀rọ̀ àwọn lọ́wọ́. Wọn ọ̀rọ̀ lórí ọmọ sí Islam wọn.
Ìtorí ìrànlọ́wọ́ ló fi ń sòsò.
Ṣé torí ìrànlọ́wọ́ ló fi ṣe Islam ni? Rárá, ibi tó yé wọn mọ́ ni. Kindergarten wọn wà, bọ́ọ̀ bá fún wọn sùn tí wọn ò ní lọ léèwé.
Níbi ọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá kí dágásì náà wà.
Kindergarten wọn wà, tẹ́ ẹ̀ bá fún wọn súùtì wọn ò ní lọ iléèwé.
Àbíkẹ́ fún wọn.
Ẹ̀sìn wa gbà kàrà wa gba dùndú.
Ee, tẹ́ẹ̀sì lúbáàlù fún wọn díẹ̀ díẹ̀ báyìí wọn ò ní lọ mọ́sálásí.
Àbí gómìnà wọn lẹ́kún.
Ẹ̀hẹ́.
Ẹ̀sìn Yorùbá nù.
Ee, ẹ wá ọ wá yẹ pé ẹ wá ní kankan Fúlàní náà máa pariwo yóò ṣe wá yí pọ̀ nílẹ̀ Haúsá yìí. Kí wọ́n máa bá Fúlàní jà, káwùsá máa bá Fúlàní jà látijọ́ yìí. Yípo ń lọ gba Katsina, òun lọ gba Kano, òun lọ gba Zaria, òun lọ gba Zamfara, òun lọ gba Sokoto, òun lọ gba rárá.
Kọ́lá bí wọ́n ti ti Ìlọrin, Ìlọrin nísìnyí bí wọ́n ti gbà tẹ Sókótó ni wọ́n gbà tẹ ìlú méjì tọ́jọ́ra wọn nu. Ìmọ̀ràn Ìsìlámì àwọn fi tẹ Sókótó, òní wọ́n fi tẹ Ìlọrin. Níjẹ́ òlẹ́ni táwọn Haúsá láwọn gbàdá wọn padà.
Ti Yorùbá yìí nìkan náà ni.
Ó délé Yorùbá yìí ló di wàhálà o.
Ó di rántó.
Láàmú yìí tá a fẹ́ ṣe mọ́ bẹ̀ nísìn. Nígbà tá a bá wá yípọ̀ ká gbàgbé ọ̀rọ̀ àná, níjẹ́ ònìkan tó fẹ́ lọ wájú. Látàkùsù bẹ́ẹ̀ náà máa ká náà màdìfún náà. Ìtọ́ bá ti lọ, bygone is bygone. Bẹ́ẹ̀ bá bá pẹ́ sí Islam ẹ̀yà ṣe bó ti yẹ ká ṣe. Bí wọ́n bá ṣe bá jihadi tẹ́yìn wá sọ pé kò sí kankan o. Tẹ́yìn òun lójú kọ́ Islam ó tún wà bó ti wà o. Níbẹ̀ yẹn gan-an ẹnu èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni bí ọba sí jihadi náà bẹ́ẹ̀. Bí ìgbà tí ò sí mọ́ká sí ilẹ̀ Yorùbá ni. A ṣe jihadi nílẹ̀ Yorùbá bisila Ìlọrin lọ́kọ́kọ́ ṣe. Wọ́n tún ṣe bilisan wàbìlìkọ́làm òun lélẹ́yìí. Wọ́n tún gbé pẹ́ẹ́nì wọn náà wọ́n tún fi jagun àti gbogbo tí wọ́n ní. Ẹ wá rọstíkéètì wọn nísìn, wọ́n wá di wàsálíkà jáfù lè máa ẹ rọstíkéètì ara lọrin, wọ́n di ẹ̀rú ń bà wọ́n, wọ́n di wàsálíkà lọ́wọ́ á jẹ́ kí gbogbo nǹkan míì tí wọ́n jòkó lé nílùú yín kó jáde.
Ìrọ̀sẹ́ni tẹ
Èmi ọ̀wá ní purọ́ ká wọ́n mọ̀ pé bóyá ìdídòdò rẹ ni asáfù salis tí Ádámù lọ sọ dáhùn ìṣẹ́jú 3 ló kù.
الصحف الثالث للدعوة في بلاد يوم.
Sẹ́ẹ̀tì ẹlẹ́ẹ̀kẹta tó ń lọlẹ̀ Yorùbá lọ lé píríkì ẹ̀sìn.
هذا الصحف أقرب إلى الدفعة من الصحف.
A lè pè wọ́n ní sẹ́ẹ̀tì, àwọn eléyìí jagunjagun ni wọ́n.
وهي الدفعات التي اقترنت بالجهاد المسلح.
Torí pé àwọn ni wọ́n gbé jihad dìde nílẹ̀ Yorùbá bó ti yẹ kó rí.
الذي قام به الجيش الإسلامي من مدينة إيلوري إلى أرجاء بلاد يوروبا.
Wọ́n gbé Ìsìláàmù dìde, Ìsìláàmù Fílàní ló lídìí wọn ni kéde kókò sí Yorùbá náà tó jagun ni. Yorùbá bẹ́ẹ̀ gidigidi tí wọ́n gbé ẹ̀sìn wọn sá kúrò láti ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ń gbà sọ fún yín náà wá sí Ìlọrin. Wọ́n pọ̀ ń bẹ́, àwọn tó wá láti Ìsẹ́yìn wọ́n ń bẹ́ ń bẹ́, àwọn tó wá lọ́yọ̀ọ́ wọ́n ń bẹ́ ń bẹ́, àwọn tó wá nílùú míì náà dáadáa lógbò Òṣogbo gbogbo ní wọ́n wá dáríjọ sí Ìlọrin, gbogbo wọn nílé ń bẹ́. Fílàní kan lídìí wọn ni, àwọn ọmọ ìyá yín náà wọ́n jagun. Àbíbọ̀ ni àá gbogbo àwọn ajíkò bí ìṣẹ́bí láti sẹ́yìn wọ́n ti wá, wọ́n jagun ni. Nígbà tó wọ́n padà tẹ̀ wọ́n, wọ́n pa á ni láwọn Yorùbá pé ara wa nìwọ, wọ́n sì tún bá wa jà ẹ̀pá inú ẹgbẹ́ wọn kúkú sẹ́yìn ní Ajíkòbí ń bẹ́ẹ̀ nílùú Ìlọrin. Ará Ọ̀yọ́ ń bẹ́ẹ̀, Alánàmú ń bẹ́ẹ̀, Yorùbá ni wọ́n tí là Yorùbá ń bẹ́lẹ́kẹ̀ wọn dì sí, wọ́n tẹ̀lé àfáà níbi lógún ni. Kí lè bí wọn lérí pé wọ́n jà fẹ́ sìn wọn. Èyí tí wọ́n wá ṣe láti jọ́ láti sí ẹ̀ fẹ́ríjì wọn, ẹ tún wá kó tún padà yìí tí wọ́n torí ẹ̀ kú òní ẹ̀fẹ́ kọ́ padà síbẹ̀.
الكفار والمسلمين.
Ogun dìde láàrin àwọn méjèèjì.
وصل نفوذ هذا الجهاد إلى جميع بلاد يوروبا.
Ogun tí wọ́n gbé dìde lọ ní kò sílẹ̀ Yorùbá tí ò dé.
مما دعاهم إلى التقتل والتجمع.
Ó wá jẹ́ kí àwọn Yorùbá náà wá dìde pẹ̀lú tìrùtì fún ẹ pé àwọn Fílàní ìfẹ́ kó wa lọ ní. Fílàní ni wọ́n ń pè wọ̀ lára àwọn bẹ́ẹ̀ Fílàní mélòó lọ́wọ́ àánú wọn níjọ náà. Àwọn Yorùbá tí wọ́n láwọn ò ní ṣẹbọ ni, àwọn ni wọ́n dìde ìjà tí wọ́n parapọ̀ máwọn ìlú míì náà tí wọ́n jẹ́ tí èsì ìran wọn láti gbàrà wọn lẹ̀.
إلى التكتل والتجمع لصد تيار هذا.
Àwọn Yorùbá náà sì dìde páwọn ò ní gbà.
حيث كان النصر حليف المسلمين في معاركهم إلى أن جاء الاستعمار الإنجليزي.
Ẹ sì gbọ́dọ̀ tóbi. Àmọ́ gbogbo ẹ̀ bó ti wù náà kórí, Ọlọ́run padà gbé wọn lékè, ó gbá àwọn mùsùlùmí lékè, wọ́n rí tí wọ́n fẹ́ fi lélẹ̀, wọ́n rí fi lélẹ̀. Ọ̀kan nù. Ìsó bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹrin.
الصف الرابع.
Nígbà táwọn tí wọ́n fi Ìsìláàmù yìí lélẹ̀ tán lẹ̀ Yorùbá, àwọn kan bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá nílùú Ìlọrin.
هو أيضا دفعة من الدفعات.
Àwọn kan ṣẹ̀ṣẹ̀ wá ń dìde pé ibi táwọn lọ lè jagun gbà yìí o, ó yẹ káwọn wá gbẹ́sìn débẹ̀ kọ́ mọ̀ sí tológun mọ́.
قام بها الدعاة العزل بعد ثبوت
Àwọn eléyìí wọ́n yé ṣe jagunjagun, wọ́n yé ṣe jagunjagun.
بعد ثبوت الدولة الإسلامية.
Ìsóbẹ̀ ìsóbẹ̀.
يقوم هؤلاء الدعاة أحيانا.
Torí pé wọ́n ti rí i pé ìlú Ọ̀yọ́ tí ń bá wọn jagun, wọn ò lè padà síbi tí wọ́n wà mọ́, àwọn ti fínísì wọn.
Náà.
يقوم هؤلاء الدعاة أحيانا بصورة الواعظين وأحيانا
Àwọn míì wọ́n ṣe wáàsí nínú wọn.
وأحيانا بصورة المطببين.
Àwọn míì wọ́n ṣe jálàbí nínú wọn.
واستطاعوا أن يتغلغلوا في الأوساط التي لم
Èyí ni wọ́n bá lọ tí wọ́n fi wọ gbogbo onúlẹ̀ Yorùbá mi tó gun òde bẹ́ẹ̀, torógun òde lù mí kò dábẹ́kúta o, kò sì dé Jẹ̀bú. Ẹ̀ yìí dọ́dọ̀ yín náà, àìdébẹ̀ náà lọ́dá gbogbo eléyìí lẹ̀ bí jihadi bá dọ́dọ̀ yín níbi tá a padà sí lónìí àní padà bẹ́ẹ̀ ìṣó bẹ́ẹ̀.
فضربوا في هذا الميدان بنصيب أوفر.
Àwọn eléyìí náà wọ́n gbìyànjú ara wọn.
حيث قضوا على آثار الكفر والوثنية بالوعظ والإرشاد.
Wọ́n ṣe wá sí káàkiri, wọ́n dọ́gbọ́n, wọ́n wá pa á lójú dà díẹ̀ díẹ̀. Wọ́n gbé kí ni mo ní wọ́n gbé kalẹ̀, wọ́n gbé prógráàmù kí ni o kindergarten kalẹ̀. Wọ́n kọrin díẹ̀, wọ́n ṣẹ̀sìn díẹ̀, wọ́n kọrin díẹ̀, wọ́n ṣẹ̀sìn díẹ̀. Ipò ẹ̀ mọ́tò jájà mọ́, wọ́n máa dá sàlátù, wọ́n da wọ́n ṣe, wọ́n bá lọ Mọ́kà, wọ́n dé pé wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, ẹ̀rẹ́ tó ń fẹ́ Muhammad wọlé ọ̀la, àwọn tó ń fẹ́ ànábì wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, àwọn tó ń fẹ́ Muhammad wọlé ọ̀la, àwa yóò bá Muhammad wọlé ọ̀la, ẹ̀ wọlé ọ̀la, àwọn tó ń fẹ́ Muhammad wọlé. Làwọn afáyọ́ ọmọ jó, àwọn wa tún àwọn kèfèrí wa wò pé tí àwọn ilé ìtúdájú tiwa lọ. Ọmọdún a irú ẹ̀sìn wo lélẹ́yìí? Ibo lọ́lọ́ tí wọ́n ń ṣèyí fún wa ní Mọ́kà lóhùn náà lọ. Wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la. Ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni. Àwọn tó ń fẹ́ Muhammad wọlé ọ̀la, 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 àwọn tó ń fẹ́ Muhammad wọlé ọ̀la. Bí wọ́n ti gbé kalẹ̀ nu, tí wọ́n bá ní kankan dààmú àwọn fẹ́ lọ bí òsàn, wọ́n lọ bẹ ibẹ̀ nu Ìsìlámù náà. Wọ́n sì gbé hàn tí wọ́n hàn wà láàfún, wọ́n bá fọ́. Kíní ìṣọ́ òbí mọ ọ̀dà òbí mọ ẹ̀hàn wàwálì tí wà mọ́ wà ládà fún. Wọ́n bá ti yá, Ọlọ́run bá sì sáámi, wọ́n bá ti dijọ́ ọmọ wọn ní wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, àwọn tó ń fẹ́ Muhammad wọlé ọ̀la, wọ́n fẹ́ Muhammad. Bí wọ́n ti ṣe àrídélé ọba wọn nù ní, ṣé bọ́ bá yín kẹlẹ́ ń pè ní Lámúyẹ? Ẹ béèrè ìtumọ̀ ọkọ̀ ọ̀hún, Ọlọ́run ló mú yé ní lílọ ni wọ́n ti wá tọrọ rẹ̀. Nígbà wọn wá tọrọ rẹ̀ lókè súnà ìnídàkọ̀lú náà, wọ́n tọrọ ní tìjẹ̀bú bẹ́ẹ̀ ìmọ̀ tẹnumọ́ torí gbogbo tó dá lẹ́nu tó ń gbọ́ àáfàá lọrin tìwọ́ bẹ́ẹ̀. Àwọn ìgbà bọ́ bá ti lè bímọ tọ́lọ́ bá gbàdúrà rẹ̀ kò ní bọ́ ọ̀sẹ̀ sí ó ní ìjọba wù ní ẹ sọ. Nígbà wọn bímọ tán, ọba yọkùnrin tòótọ́ lókè súnà wọn ti bẹ lọ́wọ́ ọmọ fún un. Ìbẹnu tíra yìí wọ́n bá sọ ní Muhammadu Lámúyẹ ọba àkọ́kọ́ nù, ọba di wọlé ọ̀la, ẹ wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, àwọn tó ń fẹ́ Muhammad wọlé ọ̀la, àwọn tó ń fẹ́ Muhammad wọlé ọ̀la, àwọn tó ń fẹ́ Muhammad. Àwọn ọmọ tí wọ́n bí sínú Ìsìláàmù yìí tí wọ́n tọrọ rẹ̀ lọ́dà àbá lọ́ni tí wọ́n bẹ lọ́run sí tọ́lọ́ ń gbà á, Ọlọ́run lọ́mọ yìí tí wọ́n wá sí lù wọn. Àwọn wọ́n jẹ́ kí Ìsìláàmù ṣe kí ni ó kọ́ náà rú. Bàbá dé wọn gba jálàbí ní sí èyí tí ọ̀dà wọn ṣe ṣé wọn ò ṣe dáadáa ń bẹ yìí o.
Àbí àbí.
Ní tó sọ àwọn bàbá wọn tó ń jálàbí nù. Nígbà tẹ́wàá pìtàn ní ṣe ẹ̀pá bá mọ́ ẹlẹ́bọ ni wọ́n ṣe kí ni o wọn kó wa.
Ẹ̀dẹ̀rẹ̀ ẹ̀kodò.
Ọlọ́run sì ń gbọ́ nǹkan ọlẹ́. Gbogbo tẹ́yìn lọ́lọ́run gbọ́ tí nǹkan lẹ́ ń gbọ́ kó sùn wọ́n ní sìn Ọlọ́run tó bọ̀yọ̀ wọ́n kó mi ọ̀rọ̀ yín. Gbogbo tẹ́ ní wò ṣe tí ọ̀dà á wà á dá padà. Ẹ̀yin ọmọ wọn tẹ́ ẹ̀ mọ́ ṣe ẹ̀ wá ṣe. Ìjọ wọn ń wá àbá àbẹ́ tí wọ́n àbá ilẹ̀ Yorùbá yìí níjọ. Táńtó bẹ́ẹ̀.
Anna manana.
Dára kálukú ọmọ ṣe wìtìwìtì ní. Kọ́lá bómi bá wọlé lónìí ọlá ẹ̀yẹ tí wọ́n máa ṣe fáwọn alálàájì. Ìsìláàmù kò ní dì màrún kí ọlọ́wọ́ lọ Mákà. Nígbà tó bá rí ẹ̀yẹ tí wọ́n ṣe kí ló tí wọ́n ń ṣe fáwọn alálàájì.
Tí ó dìde tó ìpé àfikún ní oṣù kí ni o kọ lọ Mọ́kà yìí. Nígbà táwọn ọba wọn ti ń lọ Mọ́kà, táwọn náà ti wọnú ẹ̀sìn túrú àwọn àfáà táwọn wíwọ̀n yìí láwọn dùwàtò ẹlẹ́kẹrin yìí, ibẹ̀ ní Islam ṣe kí ni o, ẹnu tẹ́ ẹ bá ń lẹ̀ ohun tó já bá ń lẹ́nu Islam kindergarten.
Islam kindergarten òun ni wọ́n fi bẹ̀rẹ̀.
Kéèyàn ọmọ wa criticize Islam sí kindergarten nísìn, kó ní ti yunifásitì wọ́n mọ̀ lò fún gbà náà sọmọ ọgbọ́n tó wí ni. Ibẹ̀ o bó ti rí nu. Ẹ rí pé ẹ rí lọ́lọ́ ní gbogbo tí wọ́n gbé kalẹ̀ kí n tún kàbò míì ní nọ́mbà ọjọ́ ti lọ.
58.
Ọjọ́ ti lọ. 58 ńkọ́ rárá ìtúsọ yìí òun à gbogbo Àlùkùránì tí wọ́n yà yìí, níjọ wọ́n ya lójú bàbá ọlọ́dálẹ̀ kò sẹ́mọ́ tó ṣẹlẹ̀ tí wọ́n ní kókó tíra rẹ̀ wọ́n ò tiẹ̀ yá kó Àlùkùránì rẹ̀ lẹ̀ ìmọ̀sàgbà fún wa mọ́.
Pẹ̀lú sátà Alukurani.
Sẹ́mọ́ tí bàbá ọlọ́dá ṣe?
Naam.
Bàbá sọ nísìn wọ́n lóògùn náà ló tún fi ṣe. Àwọn ológun ni wọ́n lẹ́bọ ni. Gbogbo èyí òun yín padà tún yanjú ẹjọ́ mẹ́jọ. Àwọn ọmọ wa náà ń bẹ́ẹ̀ náà, àwọn tí wọ́n ń wí yìí o, tí wọ́n ń kọ̀ǹdẹ́mù àwọn àgbàlagbà yìí, tí wọ́n ń kọ̀ǹdẹ́mù wọn. Ọlá fi wá tán nínú ẹ̀sìn tẹ̀sí kí ni o fi tán. Ẹ̀rù àti háìbà àti jàlálà àti mẹ́lára rẹ̀ ó ṣe kí ni o ọ̀tán okùn tẹ́mọ̀ ẹ̀ ríra yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn tẹ̀sẹ̀ gbogbo èyí tẹ̀sẹ̀ ìlójó lẹ́ni yìí tún jó bọ́ èyí tí ì ṣe fún ẹ̀yọ́ tí ì sọ fẹ́ ọmọ ológo lọ́rin nu. Ọ̀rọ̀ tá a dáwọ́ lé yìí kékeré bẹ́ẹ̀ ló déjú o, wọ́n jà padà bẹ́ẹ̀ bá ń fight corruption, corruption náà jà padà. Ṣé ẹ ti palẹ̀ mọ́? Ẹ̀yin náà tún bá wọn sẹ́sìn kámẹ́rà. Ìdí ìsọ fún yín nù, àníyàn yín dá tòótọ́, àmọ́ kẹ́ ẹ mọ tẹ́ ń ṣe. Ẹ mọ tẹ́ ń ṣe, ẹ má jẹ́ wọ́n dì sí fún yín. Ẹ padà sójú ọ̀nà babaláwa bá yín pẹ̀lú àníyàn tí wọ́n wí tọ́lọ̀ fi ṣe kí ni o tó fi gbà wọ́n lẹ́rú. Jẹ́ ń bọ́ sí péjì míì. Bọ́mọ̀ bá bá pẹ̀lú bàbá rẹ̀ ńlẹ̀ kò ní sasọ sasọ dá. Kí ni nọ́mbà náà? 61 kọ́ ni 58. Èmi kí mo kọ́ ọ̀ya kàyà yín ẹ máa gbọ́ o. Ṣé Ádámù ni? Ẹ lóun náà ní sí ọ̀dà.
وكذلك كان الكفار.
Káwọn wá báyìí ká dànù kí mo lọ lè kọ́rọ̀ Ibn Taymiyyah. Ọ̀rọ̀ Ibn Taymiyyah tí mo bá ká ọ̀rọ̀ lọ́rin wo lọ́wọ́ àmì àtọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó mú wá o. Ṣé Ibn Taymiyyah sọ́sọ̀rọ̀ lọ́rin àti ilẹ̀ Yorùbá? Ẹni Ìsìlámù kan náà láti Ìsìlámù kan náà kọ́, Ìsìlámù kan náà ká sí èyí ní kẹ́ ẹ gbọ́yé. Ìsìlámù kan ní lódodo, àmọ́ ńgbà tó dé lu kálukú ní tó bá ń bẹ̀, ó ní fọ́tò tó gbé lọ́wọ́. Ẹ lè rí ibi tí àlẹ́ lárúbá láyé gbogbo èyí tí ń kà yìí kà á.
وذلك كان الكفار في بلاد يوروبا يستعينون بالعلماء في قضاء مآربهم.
Sẹ́ẹ̀rì nígbà tí ó yá wọ́n ń wára lọ́wọ́ sọ́dọ̀ àwọn àfa ipe pàtàkì àdìpẹ́ ìtúgbẹ́sì mi dé bùkátà wọn ni wọ́n ń sìn.
من غير من غير أن يدخلوا في الإسلام.
Àmọ́ àwọn ò ní fẹ́ wọnú Ìsìlámù, wọ́n ní àmọ́ bá a bí yẹ àwọn àfọ́sì ní bínú.
وكانوا
Kìí ṣe bùkátà ni wọ́n kọ́kọ́ gbé wá ná kí ẹ bá wa ṣe, wọ́n á fi dẹ́ wọn wò ní tí ọba ti lè pàṣẹ wọn ní wọbẹ̀. Ẹ rí i pé mo sọ pé àkàn wọn ní kí wọ́n bá wọn sọba kó tọrọ ọmọ fáwọn ọmọ tí wọ́n tọrọ fún wọn, wọ́n ti ẹ̀ láwọn ò ní bá a ṣẹ̀sìn rẹ̀, àmọ́ ọmọ àwọn ṣe kí ni o, àwọn yọ̀ǹda rẹ̀ fún yín. Ẹ máa ra lẹ́sìn ibi tí kébè yìí jìnnà lẹ́mìí wọn. Àwọn ọmọ ni àwọn aráàlú ọdún padà tó wá mójútó hálítì ìdàgbà tí ọmọ wa ṣe tiwọn tí ó wà náà ló sìlámù nílùú wọn. Ẹ láà tó ṣe ìwọ̀n ṣe òun ni wọ́n máa wá ràn lọ́wọ́ wa.
من غير أن يدخلوا في الإسلام.
Wọ́n sì gba bùkátà lọ́wọ́ àbá wọn bí yẹ, wọn ò sì nítorí ẹ̀sẹ̀ tiwọn.
وكانوا يفعلون كما نفعل اليوم بمستشفيات
Báwọn àkántí tọ́ pé wọ́n ṣe gẹ́gẹ́ bí àpá àwọn Kírísítẹ́nì náà tí wọ́n dá hospital nàṣàrà lẹ̀ ni tí wọ́n bá dá lẹ̀ hospital missionary ẹ máa lọ gbògún bẹ́ẹ̀, èyí ò sì ní kó di kíni o, kó di Kírísítẹ́nì. Àmọ́ àwọn mọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wá tó bá gbógun tí ò di Kírísítẹ́nì, àwọn padà lẹ́yọ̀ kan nu wọn bọ́ bá yá. Wọ́n ṣe sùúrù. Àwọn tó kọ́kọ́ practicalize kíní o táwọn èèbó kọ lára wọn, àwọn ará Ìlọrin ni.
Allah.
Dúró mbẹ́ lọ gbé tíra tiẹ̀ náà.
Àtúnlọ̀bọ̀ mi. Tó kà fún wa ká gbọ́.
Ọlọ́lẹ̀ kà 61.
Ee, àtúnlọ̀bọ̀ mi.
Atúnlọ́bọ̀ mí. Èmi tí mo lé mi ò faramọ́ lánàá náà mo tún faramọ́ lónìí. Ẹni iṣẹ́ Ádámù ọmọ tí ń wí kàyí.
Na'am.
Tíra iṣẹ́ Ádámù ní ń ká o.
Ẹ̀yin ọmọ tẹ́ wá tíra àfáà yín ni.
والإسلام
Ibi ẹ ti lè gbọ́ bí wọ́n ti sọ̀rọ̀ lẹ Yorùbá lè ibi tíra ṣé Ádámù nìkan ni. Kò sáàfáà mi kankan o, ta lọ́kọ́lẹ̀ lálámù ìsìlámì. Nǹkan tí òjò òdodo ní ọmọ kọ.
Tí ọba wa mú yá. والإسلام لم يجد قوة تحميه حتى قامت الدولة الإسلامية في إيلوري.
Ìsìlámù tẹ́yìn rí yìí. Ìsìlámù bẹ́lẹ̀ Yorùbá kí lọ ní ó tó dé tòótọ́. Àmọ́ kò fẹsẹ̀ múlẹ̀. Kọ́lá ilẹ̀ yóò kó ti délé Haúsá náà kó tó di kó dé, ó ti délé Yorùbá kó tó délé Haúsá, kò sí wá fẹsẹ̀ múlẹ̀. Kò fẹsẹ̀ múlẹ̀ àsìgbà tí jihadi tó dìde. Ẹnu fẹsẹ̀ múlẹ̀ rẹ̀ ń jihadi tó lọ nílẹ̀ Yorùbá ara àǹfààní ẹnu bó tiẹ̀ jẹ́ pábúrú rẹ̀ lẹ́yìn rántí nísìn.
وهي التي دافعت عن الإسلام والمسلمين بقوة السلاح على حد الأثر القائل إن الله ينزع بالسلطان ما لا ينزع بالقرآن.
Mọ́lá yanza'u bil Qur'an. Ọlọ́run máa fagbára àwọn ọba ní máa fi jẹ́ yẹn pa tẹ́gẹ́ bá lálùkù àìsí kò sí nígbà wọn fi alọ́lọ́ nísìn tí wọ́n fi jọba mú nísìn.
Ọba múmú.
Ara rẹ̀ ọba lẹ̀. Ètò wọn ń pè lágbára nu. Bẹ́ẹ̀nu là bá ṣe ẹnu ní tí rọ̀ jì sí. Ọ̀wọ́ eléyìí hùn àfikọ́ mọ́ta ń lọ ẹlẹ́gbọ̀n. Ibẹ̀ ọmọ tó kó ń bẹ́. Kí n tó kó ń bẹ́. Ok, ah, má ti di kó ń bẹ́ kàyókù àmọ́ bà kí yàtọ̀ bìyà.
أما بقية البلاد اليوروية
Ibi tí jihad òde lẹ̀ Yorùbá
خارج الدولة الإسلامية في يوري
tí ọ̀gbọ́n sábẹ̀ lọ ibi jihad yìí.
وإن عدم قيام الجهاد بها
Àìdìde jihad níbẹ̀
وعدم وجود الدولة التي تحمي الدعوة بها
tí ò jẹ́ kára àwọn ọba tí wọ́n súgbà sílámù nílùú náà.
قد أضعف شأنه هناك.
Òun ló jẹ́ kí nǹkan orí bó ti rí mbẹ́. Títí dìsín, wọ́n ń dọ̀bálẹ̀ ńbẹ̀ náà ni. Èyí wọ́n sì ń sọ̀rọ̀ wọn lọ, wọ́n sì ń bọ Ọ̀ṣun wọn lọ, wọ́n sì ń bọ Ògún wọn lọ. Gbogbo àwọn ọmọ tó kéwú nísìn ní abẹ́ wọn nílùú wọn nísìn wọn ò rí kankan sí sí. Mo tún kó ń bẹ́. Mo wá lọ́gbẹ̀yìn.
Àwọn ọbẹ̀ kan tó ń bẹ ńlá rẹ̀.
Àmọ́ àti ìdébẹ̀ òun wá kà yìí ibi tí ó ti wá gbọ́ táwọn ògo Ìlọrin nu. Ògo wo ní bẹ́ẹ̀ lọ́rin tó ju Ìsìlámù lọ? Ká.
سادسا.
Nígbà tí bàbá wa dé kò lásọ̀tún bas gbogbo research tí bàbá ṣe, bàbá fẹ́ summarize rẹ̀. Summary, ó wá ka pọ́ǹtì 7. Pọ́ǹtì ẹlẹ́ẹ̀kẹfà tẹ́lẹ̀keje ìní mo fẹ́ ká. Kí ni bàbá wí?
على الذين يتحسرون من دمار مملكة يوروبا بقيام دولة فلانية.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń bínú, tẹ́ ẹ̀ ń bara jẹ́, tẹ́ ẹ̀ ń ṣépè, tẹ́ ẹ̀ ń bú àwọn Fílàní, ẹni tèmi gùn mí lónìí kan. Wàláhì kò sì gùn mí o. Òdodo mo fẹ́ fi múlẹ̀. Torí kọ́lá Fílàní iná ní sèmi náà mọ́ sọ mọ́.
Àbí ọ̀tán?
Ṣé mo gbọ́ Fílàní ni? Àbí àbá àwọn Fílàní gbà mí sára wọn mọ́? Ṣé ń gbà mí sára wọn mọ́? Kò sí tó lè ṣẹlẹ̀ ńlẹ̀ yìí kí kọ́lá ọmọ mi wò ní pín kankan tán ti rí là lójú mi. Ilẹ̀ Yorùbá ibi tí bàbá wa, àwọn bàbá bàbá wa sacrifice dénú. Bẹ́ẹ̀ ni bàbá mi kìí ṣe ibi tó jìnnà ọjà màlúù tẹ̀lé bàbá rẹ̀ dábòkúta. Gàá tí wọ́n ń pè ní mẹ́ẹ̀kọ́ bàbá mi lọ́tẹ̀bẹ̀, bàbá bàbá mi lọ́tẹ̀bẹ̀ Abdulrahman.
Yá mẹ́kọ.
Gàá mẹ́kọ́ dábẹ́kúta.
Allahu Akbar.
Èmi ọmọ bẹ mọ bá nù tán. Àwọn àti bàbá mi bẹ wọ́n ti lọ́kọ lẹ́ẹ̀mejì. Ìyá tó sì fi bàbá mi yóò bá rí ọ̀dẹ́ tó fi kú. Ká lè dára yín náà wọ́n fi filà yìí síbẹ̀. Síbẹ̀síbẹ̀ nísìnyí náà ẹ̀ tí ì rí pé ẹ gbà wá.
Ẹ gbà wá.
Sọye wọ́n bá ní kọ́lá pọ̀.
Bẹ́ẹ̀.
Ọba wa yìí ní jẹ́bẹ̀ o. Ṣé àwọn eléyìí wọn ò fẹ́ràn yẹn ni wọ́n sọ wọ́n ní ókọ wọn, ókọ Yorùbá. Tí ìyá mi fi kú, ìyá mi tó bí mi nínú láti méjì ní pèmí dọ́là. Tí wọ́n bá mi súnà mi, ó ti gbàgbé rẹ̀. Ó ti gbàgbé rẹ̀.
Láàmì sí rẹ̀.
Lágbà nísẹ̀yìn tó wá ká.
Láàmì sí rẹ̀ rárá.
Fílàní haráhùn sì ni.
Wọ́n darapọ̀ mọ́ yín.
Ṣé Ọládìméjì Yorùbá kan jẹ́ bẹ́ẹ̀? Àbí Fílàní kan jẹ́ bẹ́ẹ̀?
Ẹjọ́ ládi méjì.
Wọn ò fẹ́ràn yín ni wọ́n sọ àwọn ọmọ wọn ní Kọ́lápọ̀, Ọládìméjì, Ọládìwájú,
Yínká.
Adébáyọ̀.
Yínká.
Ọlárẹ̀wájú.
Ayọ̀.
Ayọ̀.
Ẹ wá ní àfikún wọn tẹ̀lé yín náà lérí ibi tí tẹ́wọ̀n ọ̀gbà lánàá.
Lérí ẹ̀.
Ẹ̀yin ni ẹ yájú yín ẹjá ṣe pọ̀ ni. Ìdí òjì fẹ́ wà dípù nínú ọ̀rọ̀ yìí kí mọ́tò máa dojú ọ̀rọ̀ rú ni. Àwa fẹ́ràn yín, wàláhì ilẹ̀ fẹ́ràn wa.
Kẹ́ẹ̀sì fẹ́ràn wa, àǹfààní bẹ́ẹ̀. Báwọn Fúlàní pẹ̀lú Haúsá ti yípọ̀ lẹ̀ yìí, kí Yorùbá pẹ̀lú Fúlàní náà kún yípọ̀ nísàlẹ̀ ká lè rọ́nà lọ ibẹ̀ lójú ọ̀nà o. Ká tí bàbá wí.
فليكظموا غيظهم.
Gbogbo àti wọn máa ń bínú pé ìjọba Fúlàní dìde ńlọrin, bàbá ní ìbínú tí máa ń bí kún ọ̀pá tí kún ní sùúrù. Yorùbá ni bàbá tí fi ń wí yìí. Kò yìí sọ pé kò sàlébù gbogbo àwọn Fúlàní sínú tíra iná bẹ́ẹ̀ yé padà hu bóde. Síbẹ̀síbẹ̀ bàbá padà dájọ́ ń gbẹ̀yìn pé ìbínú yìí náà ẹjọ́ tán.
لأن الدولة التي قامت
Torí ìjọba ẹ̀sìn tó dìde yìí o.
أفادت الإنسانية أكثر من التي دمرت.
Ó ṣàǹfààní fún gbogbo ayé jù èyí tí mẹ́mẹ́ tẹ́lẹ̀ lọ. Ṣé bí gbàtẹ́ iná ń bẹ láàrin ara ẹ̀sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí máa ń já. Tíyàwó yàwó ọkọ̀ yá tẹ́ni wọ́n gbé lẹ́. Kó gbé yẹ̀wù. Àbí kẹ́ pé òró gbé. Iyọ̀ ní Islam dé tó ní kó rọ̀ ọmọ gbéyàwó yàwó. Ètí ṣe Ádámù wínú. Sóyé, ọwọ́ sọ ń bẹ lẹ́ẹ̀keje.
على الدعاة العلماء.
Ẹ̀yin ògo Ìlọrin, ẹ̀yin ni bàbá wa ń bá wí ní.
على الدعاة العلماء.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tún pé kò tẹ́ ẹlẹ́sìn dáwà nísìn.
أن يستقيموا هم بأنفسهم في علومهم وأعمالهم قبل أن يدعوا غيرهم.
Sẹ́yìn. Ṣé ẹ gbọ́? Tó ń ka.
على الدعاة العلماء.
Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ń pera yín lógo Ìlọrin.
على الدعاة العلماء.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń pera yín lógo Yorùbá.
أن يستقيموا هم بأنفسهم.
Ẹ̀yin ni ẹ kọ́kọ́ wá bẹ́ẹ̀ ti dúró déédéé o.
في علومهم وأعمالهم.
Níbi ìmọ̀ yẹn dúró déédéé bẹ́ẹ̀, ẹ sì ṣiṣẹ́. Níbi ìwà yẹn dúró déédéé bẹ́ẹ̀.
قبل أن يدعوا غيرهم.
Kẹ́ ẹ tó máa pẹ̀lú mi kọ́ wá bá yín ṣe. Ẹ̀yin ni ẹ kọ́kọ́ túnra yín ṣe.
وعليهم أن
Ẹ túnra yín ṣe. Pálapàla tá ń gbọ́ káàkiri o, ẹ jí kọ́ wo lọlẹ̀. Ẹ má gbàbọ̀dè fún lọrin yín. Ìtẹ́yìn náà ṣe ẹ mọ́. Kẹ́lẹ́ fẹ́ gbẹ́ nìkan wọlé, kẹ́ni kọ́ ilé mú 5 million wá náà kẹ́ tó gbé wọlé. Rádaràdà lẹ́sẹ̀ o. Lẹ́yìn títí mú babalábá bá yín. Ọlọ́run ti túbá. Ìwọ̀n àfọwọ́ àbúṣe àbúlálejò. Ìtàn yìí ni gbogbo ẹ̀ ń jọ tara yín àtẹ̀yìn náà. Bẹ́ẹ̀ni ẹ bá bí iṣẹ́ bá bẹ́ẹ̀ bá kíìpù ara yín bí sí ẹ tiẹ̀ ní ní kankan ṣe pẹ̀lú àwọn yẹn. Ṣé dáwà ní ṣe ẹ? Ẹ ní kankan ṣe pẹ̀lú wọn. Ẹ̀yin náà sì fẹ́ fọ̀nà yìí gbé wọlé, ẹ̀yin náà lẹ́ padà kábàámọ̀ ẹ̀. Èyí tí ń wí yìí, bó bá ti lálẹ́ èmi ní ọ́fíìsì prógámù. Mo rẹ́dì láti kékeré mo sọ gbogbo tó bá wù yín. Èyí tí mo wí yẹn padà ní lọ́la. Mọ́tà wàá bọ̀ bá ní prógámù ṣe ní ti Islam ga ìlú rẹ ní kó ṣe kí ni o kọ̀kọ̀ rí sí. Kọ́ ọmọ gbọ́ bàálù yín náà sí tọ́pásì jọ̀sẹ̀sẹ̀ àti gómìnà yín tọ́pá ẹ máa bú wọn, ẹ máa ṣépèlé wọn bẹ́ẹ̀ ti ṣépèlé àwọn náà lánàá. Kálukọ́ kọ́ ní sílùú ẹ̀ kẹ́ ọmọ Ìlọrin náà kẹ́ ẹ mójútó ara yín kẹ́ tó máa tọ́ra kẹ́ máa ṣe ẹ̀sìn kámẹ́rà káàkiri ẹmọ lẹ́yìn lògo ògo owó mo èdè ògo èmi ò tiẹ̀ mọ ti jẹ́ bẹ́ẹ̀ inú Yorùbá Ìlọrin lọ́dọ̀ yín náà látún ti kọ́ yìí nì ìta àmọ̀ ní iyì àti kàrámà wàrásìnà lùmọ́jìdá ánàbá ìsídìkì àjogún iyì àtògo yìí lọ́dọ̀ bàbá wa tí wọ́n lódodo ni.
وزدنا في مكانهم جديدا.
Àwọn kan sì tún dé, àwọn mìíràn tún ṣekún.
إذا المجد الرفيع توارثته.
Ògo tá a wá jogún lọ́dọ̀ bàbá yìí tó bá ti pa àwọn kan bá tẹ́wọ́ gbà á.
ولاة لغير أوشك أن يزيدا.
Wùlá tó lẹ káyèrè àwòsàká àyẹ̀sí. Báwa pé ìtẹ̀tọ́ gbogbo yìí ẹsẹ̀ kún ọláyọ̀mọ̀ wa lọ wájú. Àmọ́ bí ọba tún rí bẹ́ẹ̀.
ورثنا المجد عن آباء صدق.
Ògo tẹ́ ń wí, ògo tẹ́ ń wí, ògo tẹ́ ń wí yìí sẹ́, àjogún ẹ̀ lọ́dọ̀ bàbá wa kẹ́tù òfin Ìsìlámù lẹ̀ ni.
أسانا.
Wọ́n gbìyànjú tara wọn.
أسانا.
Àwa wá bẹ̀rẹ̀ sí ba ìgbìyànjú náà jẹ́.
بمكانهم صنيعا.
Adékòó nísìn, alọ́lẹ̀ ń bá wọn ṣe, atúlọ̀lẹ̀ darapọ̀. Gbogbo ìbàjẹ́ táwọn náà ṣe, àwa náà jọ ń ṣe. Kálá lọ ní lóhùn mọ́ọ̀gùn kan, níbo ló ti kọ́?
Ilẹ̀ Yorùbá náà ló ti kọ́.
Ẹ̀yin lẹ kọ́ wọn.
Ibẹ̀ ló ti kọ́ o. Tó bá yẹ pé sálá tí wọ́n ń gbé bọ̀ látòkè ọ̀yà yìí ni sálá náà ló wà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní síbẹ̀ náà wọ́n kọ́ gbogbo tí wọ́n kọ́ pálapàla ni. Àwọn kan sì ń bẹ bí wọ́n ti gbé bẹ̀ tó wọn ò darapọ̀. Làwọn bàbá tí ń ròyìn nídìí oníyàn pálapàla kan ọ̀gbọ́ lójú wa báyìí ní Sheikh Kamalu dúró ní mọ́sálásí jimá. Ẹ̀rì kí mo tẹnu ọ̀rọ̀ wọn láti jọ mẹ́ta yìí tá a fi mọ̀ pé wọn ò lú tí wọ́n ní òjò ọ̀rọ̀ ní gbogbo Ìlọrin. Bàbá ẹ bá wa tọrọ sí i. Bàbá náà wá mọ́sálásí ní kékeré wọ́n sọ fún wọn láti ilé, wọ́n sì gbé, wọ́n sì bọ́ di spíkà nígbà wọn ṣàdúrà tán kọ́kọ́ tọ́ ìwọ lọ àwọn ìlú mi lójú ọ̀rọ̀, mo wá fẹ́ fi nǹkan kan tọrọ lọ́dọ̀ rẹ o. Àkéré Sheikh Muhammad Kamaluddin Al-Adabi, gbogbo àdúgbò tí wọ́n gbé ilé aṣẹ́wó ló yí wọn ká. Bàbá ní Bàbá wa sọ ń jímọ̀ níjọ́ náà gbogbo ayé lọ àkéré ipe kò wọ ọlá ipe láti jọ tí mo ti tí ì ti ń bẹ láyé ìgéré obìnrin kan rí tó yàtọ̀ síyàwó mi.
Lẹ́kọ̀ọ́.
Tó bá yẹ pé ìgéré obìnrin kan rí tó yàtọ̀ síyàwó mi, dákun mọ́jìlé oṣù lónìí kò fi rọ̀jò. Billahi làsí láìláìláwà àwọn èyí tí ìdílé jímọ̀ tó jò fi bẹ́ẹ̀lẹ̀.
Yé.
Ẹ béèrè wò, àkéré àkéré, èmi yóò kéré, mi ò kéré. Ẹ lọ lè wádìí ẹ̀ pé ṣé irọ́ ni mo pa ní àbóòtọ́. Ṣé Muhammad Kamaluddin Al-Adabi ó ṣe mọ́sálásí jímọ̀ alájà àgbà opposite the speaker náà ni ìgbà òjò yóò rọ gbogbo nǹkan kan ló ti bàjẹ́. Bàbá wa Al-Amiru Zulqarnain Al-Gambari, àwọn ni wọ́n pe bàbá Ghana wọ́n àgbà kílẹ̀ ń wo ṣé kí ló túká ni ẹ̀sìn bẹ́ẹ̀ lù òjò ọ̀rọ̀ o, àwọn èèyàn sì pariwo wọ́n ń wá látoko ẹ̀bẹ̀ lọ́wọ́ òjò. Bàbá wọ́n sì kírun tán, wọ́n bọ́ ọbẹ̀ wọ́n da kiri mẹ́ndìlì wọn náà borí. Wọ́n wá ṣe tàwásùlí pẹ̀lú iṣẹ́ wọn ẹyọ kan, iṣẹ́ ẹyọ kan pé wọ́n lọ tó bá yẹ pé lódodo látijọ́ títí ń bẹ ìgérí obìnrin kan ní tó yàtọ̀ sáwọn ìyàwó mi sóye dákun mọ́ jíjẹ́ oṣù lónìí tó fi rọ̀jò náà. Wallahi ìgbà tí ìdagun mẹ́rin láìláha
Bàbá ta.
Aráàlọ́ ni ọmọ oore ni.
Bima in munhamir.
Ẹ láwọ̀ ní bàbá kí àwọn wá dìde ní ìsìnkọ́ ọmọ bá rí eléyìí jẹ́ kẹ́ni ká fèrèjì à ní fèrèjì ẹ̀.
Ba zai yiwu ba.
À ní fèrèjì ẹ̀. Àfijọ́ tá fèrèjì ọ níjọ́ tó bá dá àwọn èèyàn tiẹ̀ náà padà sójú ọ̀nà
Tí wọ́n dọ̀bálẹ̀ mọ́.
Tí wọn ọ̀dọ̀ balẹ̀ mọ́ ní pálásì yín, tó ọ̀rọ̀ bá yín wẹ̀ sínú ẹ̀sìn kámílà, tó sì ní gómìnà yín wẹ̀ síbẹ̀ kámílà, tí sẹ̀sẹ̀ yín sì dúró kámílà àti fèrèjì ọ mọ́jẹ̀mú èyí tó yẹ ká gbélé ọ lọ́wọ́ nù. Tọ́lá àwọn yìí ni wọ́n ṣiṣẹ́ tí sẹ̀sẹ̀ òfin dìde ní Ìlọrin. Ìṣẹ̀ṣẹ̀ náà bẹ́ẹ̀ kárakára bẹ̀ wọ́n gbá wọn sẹ́yìn ni gbogbo kó lọ́rin. Bàbá wa ló ṣèyí lójú wa, bàbá ṣe Muhammad Kamaluddin Al-Adabi, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wé tíra kan àbíkọ́ máa tọ́ bá kòkó kó nǹkan mi jáde ń bẹ̀. Rárá, wọ́n mọ tí wọ́n ń ṣe. Káwá dé nísì káláwọn eléyìí nísì ẹ ẹnìkan wá dé bá ní súnfì kan jà àwọn eléyìí lọ.
Ah, ń kú bẹ̀rẹ̀.
Ẹ má tún jí kí n mọ yàká mọ́.
Bàbá ẹ má jọ ya.
Ẹ má jẹ yàká mọ́. Ọyá ẹlẹ́ẹ̀keje. Ó yẹ.
عليه أن يقدموا النصح والإرشاد لكل طبقة من طبقات الناس.
Ṣé Ádámù ni wọ́n ń sọ yín sí kàrámà tí ṣé Ádámù nu gbogbo nǹkan yìí ló ti kọ́lẹ̀ kàrámà tí ló sì mà òun lélẹ́yìn náà ike gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin àtẹ̀yìn àfáàlẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí pé èèyàn ọmọ lérí ẹgbẹ́ kan sẹ́gbẹ́ kan, ẹ jẹ́ kó kọ́ kárí gbogbo tọ́bákà. Kí ni wọ́n pè tọ́bákà? Ẹ́
Ìletò ìletò.
Gbogbo àwọn ẹ̀tún tí máa ń bẹ láwùjọ, kó délé ọba, kó délé ìjòyè, kó délé ọmọ èké, kó délé gbogbo ẹ̀yìn kẹ́jí kí dáwà yọ kárí kẹ́gbẹ́ tó ń lu kẹ̀kẹ́ mọ́ bú wọn kẹ́yìn ó fi lù tì í lẹ̀. Olówó ẹ̀yìn kí dáwà ọ̀dọ́dọ̀ rẹ̀, ọlọ́lá ẹ̀yìn kí dáwà ọ̀dọ́dọ̀ rẹ̀.
Sóyè onípò ẹ̀yẹ kí náà dọ́dọ̀ rẹ̀ ẹgbà kan fún Ìsìlámù bẹ́ẹ̀ ẹ fi ṣèké gidi bẹ́ẹ̀. Sóyè wàhálà tura sọ̀họ̀ mílẹ̀ àmìyá àwọn ànẹ́bí Ọlọ́run bí wọ́n ti ṣe látànẹ́nu wọ́n yé dẹ́nìkan sí kọ́fẹ́ nìkan máa ṣe lọ. Bàbá wa sọ pé wàhálà sìgáàr.
وعلى الصغار
Ẹ̀yọ́ ọmọ kéékèèké tẹ́ ń dá wàhálà yìí lẹ̀.
وعلى الصغار الدعاة أن يقتضوا بأعلام الدعوة.
Ẹ̀kọ́ sí àwọn àgbàlagbà tí wọ́n ti lọ.
الذين مضوا.
Wàtàṣàbàú in lam takunu mislahum inna tashabbuha birrijali fala.
لم تكونوا مثلهم بالرجال الذين مضوا في عصور مختلفة.
Ẹ wádìí tàwọn àgbàlagbà, àwọn èyí tó jìnnà sí yín àtàwọn èyí tó súnmọ́ yín. Kéèyàn ó dìde nísìnyí kọ́ pé wọ́n máa sọ kankan fáwọn nísìnyí, káwọn bàbá wọn fi wá bọ́ọ̀lẹ̀ lẹ́nu wa ká mọ̀ pé wọn ò ṣe kankan. Kọ́dà wọn kọ́ wọn kéwọ́n á ní wọ́n mọ̀ pé kàrámà wo ni wọ́n ṣe, irọ́ ni ògùn náà wọ́n fi ń ṣe. Ọmọ Ìlọrin kan náà ní tó sọ yìí o. Ẹ bàbá rẹ náà sì jáde ká kọ́kọ́ á pìtàn rẹ̀ kọ́ sọ tó ṣe. Nípa tiẹ̀ náà nínú ìlú náà. Eléyìí táwa ń wí nísìn tí wọ́n bá bẹ lọ́wọ́ òjòjọ́ náà sọ ọmọ tí ó parẹ́. Ìlú yẹn náà ń gbàbọ̀dè. Kẹ́yìn ò torí pé òun fẹ́ hàn kọ́mọ wá sọ àwọn akẹ́kálẹ̀.
Ee, ọmọ wọlé àwọn kan, àwọn búlọ́ọ̀kù ẹ̀ máa tiẹ̀.
Kẹ́yìn pé torí pé tíra kan lọ́n ká yà á padà mójútó wọ̀ náà. Sájà yanjú ẹ̀ lọ́kọ̀ọ̀kan á máa mójútó ra wa ní ọ̀kọ̀ọ̀kan ni. Èébú náà lẹ́sìn máa bú mo ti ní ẹ̀kọ́ tíra jáde dì sínú ẹ̀kọ́ tíra bóde. Tí ń sọ àwọn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí nǹkan ṣe rí ilẹ̀ Yorùbá lánàá. Bàbá aláwa tá a jẹ́ kéékèèké nínú àwọn dùhátì yìí, àwọn àáfàá tá a nígbàgbọ́ sí, tá a rí i pé lóòótọ́ wọ́n ṣe, àwọn onígbàgbọ́ sí wọn torí tí wọ́n ṣe lójú wa ní.
À ń yẹ
Kọ́lá bọ́ bá ní wọn ò ní kàrámà kankan tó ta gbogbo àtàkùnrin alọ́mọkéwòn ẹ̀yìn náà kàrámà ni. Bí wọn bá dá sọmọkéwòn wọn pọ̀ báyìí, ẹ wo gbogbo àtọ́jòkó yìí, ẹ wo gbogbo àtọ́jòkó yìí. Iṣẹ́ ni wọ́n ṣe dé bẹ́ẹ̀, a lè kọ̀ndẹ́mù ẹ̀. Nínú mi bá kéwù tiẹ̀, èmi ò kéwù bẹ́ẹ̀. Àwọn tó ké tó kọ́ mi ní ìbá sọ. Ẹ mọ̀jà sábòsí o. Wọ̀tàṣàbàhù in lam takunu mislahum, bá àbá tiẹ̀ lé bá wọn ká gbìyànjú.
إن لم تكونوا
Inna tashabbuha birrijal àlá.
لا إله إلا الله.
Shababana. Jibali ọ̀yá máa ṣàrà rìjàlè. Shababana. Àwọn bàálù yín sẹ́, ìjọba àlú yín ẹjá padà sínú Islam. Àyà ti fò ya máa ṣàrà rìjàlè. Nọbalẹ̀ ọdọ kẹta sódò ìkan láyà sí àjẹlẹ̀ o. Ṣàbábà náà. Àyà tí fò ya máa ṣàrà rìjàlè. Olódókò lè náà sílá. Mo wá pẹ̀yìn ògo Ìlọrin àti ògo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin Yorùbá yìí náà mo pè, ẹjẹ́ àparapọ̀. Option ẹ̀yọ̀ kan ta ní náà nù, ẹjẹ́ lójú kan náà.
Ẹ jẹ́ àparapọ̀ ká lójú kankan náà.
Tẹ́ ẹ bá ti gbà ká lójú kankan náà, ìtí ń ṣe wáyìí ààbò yẹ.
Tá a bá gbà láti lójú kankan náà, gbogbo tí ń ṣe wáyé láti nǹkan tí wọlé tọ̀wá yà á borí ẹ̀.
Kí Ìsìláàmù tó pa á pọ̀ kárán.
Ìsìláàmù tó pa wá pọ̀ tó sọ wọ́n dọ̀ kankan náà.
Ká gbàgbé ọ̀rọ̀ àná.
Ká gbàgbé ọ̀rọ̀ àná, ká gbàgbé ọ̀rọ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀wú, ká gbàgbé ọ̀rọ̀ kárí ni.
Ká lè rọ́nà lọ.
Ká lè rọ́nà lọ.
Tá a bá lágbàgbé ọ̀rọ̀ àná.
Tá a bá lágbàgbé ọ̀rọ̀ àná.
Àlébù ìlú kan láàmú wákàkí.
Àwọn wáyé bùlú kankan.
Àbá máa da gbogbo ẹ̀gbin ìlú míì.
Àwọn á da gbogbo ẹ̀ bí Sẹ́yìn ìlú kan.
sílùú kan. Lérí kọ́lọ̀ ń fi lè boore tí wọ́n jẹ́.
Lẹ́yìn kọ́lá òfin gbòòrè tí wọ́n jẹ́.
Kàsàkàsà lẹ́rí o.
Èyí tẹ́ ẹ rí yìí o, gbogbo tí ń dìde táwọn wò táwọn pariwo yìí kàṣàkàṣà ni.
Bẹ́ẹ̀ ti wù kẹ́ kéwú tó.
Bẹ́ẹ̀ ti lè wù kẹ́kẹ́ tó.
Àwọn olóṣà yọ padà finish yín.
Késekése ń bọ̀ àwọn olóòtú.
Àwọn Kírísítẹ́nì yọ padà finish yín.
Àwọn Kírísítẹ́nì yọ padà finish.
Àwọn mùnáfìkì ara yín náà nínú àwọn mùsùlùmí yọ padà finish yín.
Àwọn mùnáfíkì ara yín yọ padà finish yín.
Ẹ jẹ́ á jáde òdodo.
Ẹ jẹ́ á jáde òdodo.
Ẹ jẹ́ á gbàgbé àná.
Ẹ jẹ́ á gbàgbé ọ̀rọ̀ àná.
Bẹ́ẹ̀ ọ̀bá gbàgbé àná kò ní ẹni bá sí.
Bẹ́ẹ̀ ọ̀bá gbàgbé ọ̀rọ̀ àná òní lẹ́ni bá ṣẹlẹ̀ lónìí.
Ìní òjì kí n fẹ́ dìbò nínú ọ̀rọ̀ yìí.
Èyí ló yẹ ká bàbá wa wọnú ọ̀rọ̀ yìí kọjá bó ṣe yẹ.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bí ti ń lọ kò sí kan tá a rí o.
Àwọn fi hàn yín pé kó tí lọ yìí kò sí kẹta wọ̀ rí.
Àdákẹ́ ẹ̀kọ́ má dàrú ni.
Àbá ń dákẹ́ tẹ́lẹ̀ ní kó má bàa dàrú.
Nígbà tẹ́ wá ń dìde àtúnṣe yìí.
Nígbà tẹ́yìn náà wá dìde àtúnṣe yìí.
Káwọn ọmọ ìlú ló kúnkún yín lọ́wọ́. Yàtọ̀ sẹ́sìn kámẹ́rà. Àti ráwọn ará Ìwó nísì tí wọ́n ti wá lọrin. Múfú tí wọ́n wá, ó jáde gidi. Ipa àwọn rẹ́dì láti ṣe kínní pẹ̀lú wa. Àwọn náà sì rẹ́dì láti ṣe pẹ̀lú àwọn náà. Ẹ̀yin ìlú mi náà wá.
Ẹ̀yin ìlú mi náà dìde ọ̀rọ̀ ẹ̀sìn lásán.
Ẹ dìde o. Bá a ti wù ká sí Islam yìí náà tó àlè ṣe tán.
Bá a ti lè wù ká sí Islam tó àlè ṣe tán á ṣe.
Àwọn àfáà ti ìlú yìí náà kí wọ́n dìde wá.
Àwọn tó táwọn àfáà ìlú yìí náà káwọn náà dìde.
Yàtọ̀ sí ká máa tara pẹ̀lú kámẹ́rà yìí.
Yàtọ̀ sẹ́sìn kámẹ́rà.
Tá a gbé kámẹ́rà jáde tó bá dẹ́yìn tán tá a máa ba nǹkan míì jẹ́.
Tá a gbé kámẹ́rà jáde tó gbé nǹkan míì.
Ẹ jẹ́ ká sòdodo.
Ẹ jẹ́ á sòdodo fúnra wa.
Ẹ jẹ́ ká sòdodo.
Ẹ jẹ́ á sòdodo.
Ẹ jẹ́ ká sòdodo.
Ẹ jẹ́ á sòdodo.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.